Bàbá jẹ́ńbẹ̀ ooo. Jẹ́ńbẹ̀ jẹ́ńbẹ̀. Bàbá jẹ́ńbẹ̀ ooo. Ayé wa wò wọ́n, ẹ wá wò wọ́n o. Kálẹ̀ bá mọ̀ ẹ ò ní dúró, ẹ ò ní dúró, ẹ ò sáré. Ẹ dẹ́jú sílẹ̀ dáadáa. Kẹ́lẹ̀ rí mú o. Àwọn òòṣà mẹ́ta ti ń dààmú ayé o. Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o, ó lẹ̀ mọ́ gìrìtì mọ́. Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o, ó lẹ̀ mọ́ gìrìtì mọ́. Bẹ́ẹ̀ ni ìwà ṣe rí láyé ẹni. Èéfín ni wá o, kò ṣe gbé pamọ́. Lọ́gán lárú síta o, ayé wa wòye. Jọbí eré kì í ṣàwádà, lówe lówe mò ń sọ̀rọ̀ mi o. Ọlọ́gbọ́n ni ó gbọ́ o, ọlọ́gbọ́n ni ó gbọ́ o. Ẹni fẹ́ kú ti pàdé, ẹni máa sin gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ẹ wá wo bàbá Jẹ́ńbẹ̀ àti Adélabú pẹ̀lẹ́gbọ̀n àgbà gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ẹni fẹ́ kú ti pàdé, ẹni máa sin. Bàbá Jẹ́ńbẹ̀ o. Jẹ́ńbẹ̀ jẹ́ńbẹ̀. Bàbá Jẹ́ńbẹ̀ o. Ayé wa wò wọ́n, ẹ wá wò wọ́n o. Bàbá Jẹ́ńbẹ̀ o. Ẹ ò ní dúró, ẹ ò sáré. Bàbá Jẹ́ńbẹ̀ sílẹ̀ dáadáa. Kẹ́lẹ̀ rí mú o. Àwọn òòṣà mẹ́ta ti ń dààmú ayé o. Ẹni ò mọ bá ní ń fọ́ bá ṣeré. Màrá bá sán tí kò tìjú, àmì tìjú. Àfihàn ní ọjà kí gbogbo ayé kó má mọ̀ o. Tó bá ti dé wọ́n ti dé nìyẹn, ìjọ̀gbọ̀n ti dé. Tó bá ti dé wọ́n ti dé nìyẹn, agbárí ti dé o. Bọ́n ṣe gbà yín nọ́mbà kiri. Ẹ̀yin ní kẹ́ ṣọ́ra, ẹ̀yin ní kẹ́ fura. Wọn kàn tó máa dà. 2 plus 2 kò di 22 nọ́mbà kiri. Agbárí ti dé o. Wọ́n tún gbọ́ pọ̀lọ́ wọn débi. Ẹ̀yin ní kẹ́ fura. Bàbá Jẹ́ńbẹ̀ o. Jẹ́ńbẹ̀ jẹ́ńbẹ̀. Bàbá Jẹ́ńbẹ̀ o. Ayé wa wò wọ́n, ẹ wá wò wọ́n o. Kálẹ̀ bá mọ̀ wọn, ẹ ò ní dúró, ẹ ò ní dúró, ẹ ò sáré. Ẹ dẹ́jú sílẹ̀ dáadáa. Kálẹ̀ rí mú o. Àwọn òòṣà mẹ́ta ti ń dààmú ayé o. Ọ̀rọ̀ ayé ti di ẹ̀lájú kan ẹ̀pà kan dé. Ọ̀rọ̀ ayé ti di ẹ̀lájú kan ẹ̀pà kan dé. Tẹ́ bá ń sùn, tẹ́ bá ń sùn, ayé máa ma sùn lọ. Àwọn kan ò bìkítà kílẹ̀ ṣú lójijì o. Ẹ̀yin ní kẹ́ ṣọ́ra. Kò sí bá ṣe máa ṣọmọ ilẹ̀ tábàgbé sórí ẹni yóò padà yíbọn dandan ni. Èéfín ni wá o, dandan àrùn. Wọ́n tí àtúbọ̀ tán rẹ̀ kò tó gbégbé sẹ́kàn. Wọ́n tí ọ̀la ọ̀la lójú. Bàbá Jẹ́ńbẹ̀ o. Jẹ́ńbẹ̀ jẹ́ńbẹ̀. Bàbá Jẹ́ńbẹ̀ o.
Àfà.
Ẹ pẹ̀lẹ́.
Ojú ò ní tì í.
Ẹ kú dìde. Ṣé kò sí ṣòro?
Ọlọ́run ẹjọ́ sọ̀rọ̀ fún gbogbo wa.
Ọ̀rẹ́ wa yìí ní ó níṣòro.
Mo ní débi pé èèyàn ní èdè tó ti ẹ wo mi gbé lórí ìdúró mo lówó.
Ó níṣòro.
Mo rápẹrẹ rẹ̀ náà.
Ṣe rí ìtẹ́ ìwò lọ́rùn mi.
Ẹ àfà, tó bá jẹ́ pé tẹ́lẹ̀ tó wà lọ́rùn rẹ̀ ni, ẹ má fi yẹn jọ́ jẹ o. Àgbọ́gbọ́n tó wà lọ́rùn rẹ̀, bàbá kò dé sábò kò wọ 150.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń lò?
Mélòó ni kí ni ṣé ni ajá?
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń lò ní?
Pẹ̀lẹ́.
Tó sọ̀rọ̀ gbàbí tó ló ń gbò. Ẹ máa gbọ́ bá mi, Ọlọ́run ní bá yọ yín jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹlẹ́gbọ̀n rí, ọ̀rẹ́ mi Adélábù rè. Èmi gangan ní pè ní jẹ́ńbẹ̀. Àwọn méjèèjì tẹ̀ ń wò yìí, èmi lẹ̀mí ayé wọn. Lóòótọ́, àjọ pa àmọ̀ pọ̀ wípé àjọ máa ṣiṣẹ́ ni, ṣùgbọ́n èmi lọ́lọ́run dìfẹ́lọ́pù mi láàrin wọn. Nǹkan wá dàgùn.
Lọ́dọ̀ developer.
Mo kàn wá mo Ọlọ́run mọ̀jì àlò.
A jẹ́ pé foundation yóò dá lọ́dọ̀ Ọlọ́run ni ló fi dá mọ́.
Irú búlọ́ọ̀kù wo ló tò? Èmi ni mo sì ń tọ́jú àwọn tẹ́lẹ̀. Mo yẹ ṣe wèrè o, ṣùgbọ́n tí wọ́n bá rí mi wọn ò lè jẹun.
Chief doctor. Sọ ẹ̀kọ́ tún délé àfàkọ́ máa gé.
Ẹ jẹ́ kí n sọ bí gbèsè ayé mi ti bẹ̀rẹ̀ ibi tó fẹ́ parí sí.
Ẹ wo, ẹ ṣe ẹ dákun.
Ẹ lò bí ti yẹn
Ẹ jọ torí ànábì Muhammad.
Sálálá sálàm.
Bóyá kẹ́ ẹ bọ́ ta. Tí ẹ bá forí ìkòkò sọ ọdún tán, ẹ padà wọlé wọ́bọ̀ torí mi ń ṣiṣẹ́ lọ ni.
Ẹ bọ́ta.
Forí ọdún.
Àfa má ṣe yẹn.
Ẹ ń gbọ́rọ̀ mọ́ra yín lẹ́nu ẹ̀ fúnra yín lọ́rọ̀ sọ.
Àbí ẹ ṣe máa ṣe nù.
Òun ní ò jẹ́ àsọ̀rọ̀.
Ẹ̀yẹ sọ tó ṣẹlẹ̀ sí yín.
Ẹ òun nìkan
Òun nìkan ṣe.
Ẹ àdàgbà wọn kúrò ráì fún.
Àbí
ẹ̀yẹ kan ní sùúrù. Ṣé ẹ rí nǹkan smooth tẹ́lẹ̀? Ẹgbẹ́ ọ̀yá ní bá ń dagun bọ̀, bí gbèwé bá ń rọ̀, tewé ń rọ̀, mo ti ń rọ̀ pẹ̀tì, ṣùgbọ́n kọ́ mọ̀ bá tán fún mi tán ni wọ́n wá explain pé bàbá àfa kan bẹ̀ pé ká wá sọ́dọ̀ yín tèmi ti fẹ́ bá mi, èmi mọ̀ ń bọ̀ wọn.
Kí ni Kí lorúkọ?
Ìgbéraga olórí burúkú. Àwa la mọ̀ wá bílíọ̀nù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú àfa.
Kí lorúkọ yín?
Jẹ́ńbẹ̀.
Súná yín ni kẹ́ ẹ dá fẹ́mi, òun ní jẹ́jẹ́ ń bẹ̀.
Nurudeen Alówó ńlé.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Fasubhana allazi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'una. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.
Sọ̀rọ̀ bóyá wọ́n ti bá kéwú délẹ̀.
Wọ́n ti dé Dọ́ọ̀lì.
kọ́kọ́ sí àmì.
Subhanallah.
Nítorí dọ́ọ̀lù.
Subhanallah. Subhanallah.
Àmín.
Alàgbà, ẹ pẹ̀lẹ́. Nígbà tẹ́ lówó òun, ẹ yìí kírun o.
Ẹ ti rí i pé ìgbésí ayé ẹ rí bó ti wọ́.
Ẹ̀yin náà kọ́ ọ̀hún. Ẹ̀yin náà kọ́ ọ̀hún. Báyìí làbá tó ilé fàájì là wà.
Ẹ yìí sì ṣe sàrà.
Wọ́n máa ń ṣe fún àwọn obìnrin o.
Àwọn ń bára Àwọn obìnrin máa wá.
Ẹ ó ń ṣe
Màmí ìwọ gba ilé, ìwọ gbé ilé.
Ẹ má jẹ́ kí n dà yín láàmú. Sẹ́rí kínní? Sẹ́rí pé mi gba nǹkan kan lọ́wọ́ yín? Ní tí ìpè mú nǹkan kan wá. Bí mo bá ti ní ẹ ṣe ní ẹ ṣe o, ẹ má jí ó jù nù o. Ẹ dá padà. Tẹ́ ẹ bá ti lọ ilé, tẹ́ ẹ délé, tẹ́ ẹ ṣe tán, tẹ́ ẹ fẹ́ sùn, tẹ́ ẹ jáde lọ ibì kankan mọ́. Ẹ á fi sí abẹ́ ìrọ̀rí yín. Ẹ fi ẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀. Ẹ bá wà bára yín gbà tẹ́ ẹ jí o pé ẹ tàkàkà, ẹ bá bára yín gbà tẹ́ ẹ jí o pé ẹ fẹ̀gbẹ́ òsì lé. Àmọ́ tẹ́ ẹ bá kọ́kọ́ sùn, ẹ̀gbẹ́ ọ̀tún lẹ́ẹ̀fì lélẹ̀, ẹ gborí lé pílò. Ntẹ́ ẹ bá wá rí tó bá dàárọ̀ ọ̀la, ẹ wá ṣàlàyé fún.
Nígbà tí a bá fẹ́ sin òkú, ẹ máa pàpọ̀ tó ní sùn.
Sọ́tún bí ọlọ́run òkú sọ̀rọ̀ kí ọlá gidi gan o.
Àsọjà wọn.
Tó bá ní opportunity láti bọ́ lọ́run jọ, Ọlọ́run gan lè ó lè yọ kó òun ayé pé kí ló dá
Tó bá yọjú sí mi bí àjọ rò
Ẹ wù mí, ó ṣeé ṣe kán sọ̀rọ̀ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ̀ o. Ńlẹ̀ gbọ́dọ̀ fi làákàyè sùn. Kẹ́ ẹ má kàn sùn tàbàkù, ẹ má sì mu títẹ́ ẹ bá fẹ́ sùn. Ṣe é gbọ́?
Ẹ kí ló dé tẹ̀ fowó ṣe mi dùn mọ́
Òun lẹ sọ pé nǹkan ṣe é jù.
Àwa sì lọ́pọlọpọlọ tí wá sì pé.
Àbí?
Àwa lè bá mú kíní ilé lọ́wọ́.
Náà ti ń bọ̀ yín.
Ẹ mọ Ọlọ́run.
Nǹkan yẹ̀gẹ̀rẹ̀ fún mi. Ẹ sọ pé kíní kan.
Bàbá pupa.
Ẹ bá dàgbà ẹ̀ tó dáná.
Ẹ mọ Ọlọ́run. Ọlọ́run ní fa Ọlọ́run ló fẹ́ bá sọ̀rọ̀. Ọlọ́run ọmọ pẹ́ nìkan ya wèrè àbóyí lórí yóò bá sọ yóò sì yé lásìkò
Kí ọmọ ṣe bí ọmọ èké.
Wọ́n ti sọ ẹ mọ́tò.
Àìbẹ́gbẹ́ ẹni rìn lóye mọ́ bá yín rìn.
Ó yá ta gbẹgbẹ nírin rẹ̀.
Ẹ pẹ̀ fún
Ìwọ ìgbéraga pẹ̀lú.
A sọ nù. A sọ bí ní inú rẹ̀.
Ẹ já máa lọ. Ó yá.
Mo lè gbé inú.
Ọ̀tọ̀ ní tá a bá lọ ní àfà, ọ̀tọ̀ ní dáadáa.
Ẹ tó ń sọ lọ bẹ̀rẹ̀ sí ní kápá.
Ọkọ̀ kúra rẹ lọ jà.
Ṣẹ̀ṣẹ̀ fọkàn gbé yín ni.
Ó jẹ wọ́n lè sọ pé
Sọ́kọ̀ yẹn kọ́kọ́ la wọ̀ yìí.
Ṣẹ̀ṣẹ̀ wọkọ̀ tèmi ni.
Wọ́n bá mi sí kinní. Wọ́n sẹ̀ ń wọkọ̀ tiẹ̀. Tó bá ti lọ́kọ̀ bọ̀ bá ti lọ́kọ̀ mọ̀ kó ṣe dandan. Èwo làbúrò máa kíra o.
Wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀.
Gbogbo yín náà ló pọ̀.
Ṣé nǹkan tá a bá lọ nìyẹn ni?
Tẹ́lẹ̀ wo lẹ bá lọ? Mo sọ fún àfàmọ́ ní à, èmi ni mo máa fọkàn mi gbé wọn tẹ́lẹ̀ o.
Àṣé ó yẹ kó sọ ṣé nǹkan tá a bá lọ síbẹ̀ nìyẹn?
Sọ́kọ̀ tiẹ̀ ló gbé ẹ débi.
Ṣé mo lẹ́yìn lọ́kọ̀ ni?
Ìtọ́jú lórí wọn rí.
Kí ló ní kan rí o?
Fìlà bẹntigọ́ ni. Fìlà bẹntigọ́ lóde.
Fìlà bẹntigọ́.
Èmi ọmọ.
Ọ nílàkàyò tó ọba rẹ ni sọ fún.
Ìwọ lọ lọ́pọlọ.
Mo filẹ̀ filẹ̀ filẹ̀.
Ẹlẹ́gbàá àgbà ọpọlọ ọjọ́ orí lẹ fi jù mí lọ.
Ó ní sẹ́ǹsì.
Ẹ rí ìsì tó.
Ó ní sẹ́ǹsì.
Ẹ rí
Ó ní sẹ́ǹsì àtọ̀.
Ẹ ní sẹ́ǹsì àtọ̀.
Ṣé nǹkan ta lọ ṣe ń bẹ̀ nìyẹn?
Ẹlẹgbàgbà ìwọ tẹ filẹ̀ ọ̀nkú Wàrísì mọ nǹkan tí ò ń sọ so ti yọ mọ nǹkan tó ń sọ tó bá ti ṣèrègùn tó bá ti lówó tó bá ti lówó mọ èwo ló fà kan.
Adélábù.
Kí ló fà kan?
Níjẹ́ tó bá ti ń sọ̀rọ̀ tó bá táàpù mi. Ọmọ bí kọ́nsẹ̀sì ayé mi ṣe rí o.
Níbo náà ti ń tààbù ẹ?
Lọ táàpù mi láyà.
Tó fẹ́ nà ni.
Èmi náà sọ fún wa.
Tó fẹ́ nà ni.
Ṣé ọsùn ọlọ́làpọ̀ ọ̀nà mi ni.
Ètò àjọ jà kékeré rí.
Ìjà tó ń bá bọ̀ ìsagbára ẹ̀ máa kásá.
Kí ló?
Ẹgbẹ́ nu rẹ sọ.
Òfúyẹ́.
Èmi lèmi fúyẹ́.
Obì lọ.
Ọ̀rọ̀ yá mi.
Mo lóògùn o.
Kí ló?
Mo lè sàṣì ọkọ̀
Tí bá gbọ́ ọlágbàdo èyí òkè ó papọ̀ mọ́ tìsàlẹ̀.
Elémi. Ẹ̀yẹ́ má dà sí èmi pẹ̀lú ẹ̀ hàn ìwọ rẹ̀ èmi rè.
Ọ̀yà.
Ìjọ rẹ̀ méjì ọ̀dà.
Sọ́fẹ́ kọ́ bọ̀ mi lójú.
Ìjọ rẹ̀ méjì ọ̀dà.
Sọ́fẹ́ kọ́ bọ̀ mi
lójú. Ìwọ ṣe bí ìgbà tàlákà. Ìlọ ṣe bí ìgbà tàlákà bá fẹ́ yọjú jẹ.
Ọ̀fẹ́ yọ lójú bọ́lẹ̀.
Ṣé wàá gbìjẹ ni?
Ẹ bí mi
Kò yé mi fún yín. Báwo rè kú òbí kẹ́kẹ́ ní tiẹ̀.
Kí ló tún ṣe wọ̀? O ti gba lóòka.
Ọlọ́gbọ̀n ọlọ́gbọ̀n mi. Ọlọ́gbọ̀n.
O ti gba lóòka.
Adédùbú. Adédùbú ìdè hàn. Kí ló ṣe ọba?
Kí ló tún ṣe Kí ló dé?
lóyè kí ló ṣe ọ́ nìsín? Kéne.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kẹ́ni. Kẹ́ni.
Kí ló fi gbà?
Kí ni mo gbà?
Kí ló fi gbà? Kí ló fi gbà?
Délabú.
Ọ̀yà ọ̀yà.
Délabú.
Ọ̀yà jò.
Kí ló ṣe ọ́?
Ẹ já padà sọ́dọ̀ àfà. Kíni?
Kẹ́ni.
Kíni?
Kẹ́ni.
Ọ̀yà gbègbè.
Ṣé àgbèrè?
Ẹ gbè.
A ti gbé ọ.
Ọ̀yà.
Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Ọ̀yà.
Délabú.
Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Ilé mọ̀ mi lọ́wọ́. Délabú. Délabú. Èsù lélẹ́yìí o. Òkú ọ̀gbá wájú. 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 Kí ló ṣe? Lẹ́gbẹ̀gbẹ̀ wọlé. Adé sáàtì mọ́kọ̀.
Ọmọ yẹ gbà fúnra o.
Hello? Ẹ káàsán o. Ah, Adélábù kọ́ ò, ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀. Ah! Kí ló pa wọ́n? Yéé! Ah! Ah! Bàbá Ṣógúnlẹ̀. Ah! Ah, mi wá lè gbé fóònù fún wọn báyìí. Àti bíjọ́ mélòó kan ló ti rí àwọn náà ti wà ní dùbúlẹ̀ àìsàn. Kódà ẹni tó ń tọ́jú wọn gan wà pẹ̀lú wọn. Ah! Bàbá Ṣógúnlẹ̀ ti lọ náà nu. Ọlọ́run o. Ah! Ó dáa, ó dáa, kò burú, Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ah! Bàbá Ṣógúnlẹ̀. Ah! Ọlọ́run o.
Fúnra o. Mi ò ní jò obìnrin kì í jẹ́.
Mo lágbára báyìí ó mú mọ́ra ni kò sí tá a fẹ́ ṣe adé Ọlọ́run gbogbo wa.
Ọlọ́run sì bá yín gbẹ́rù yín. Ẹ pẹ̀lẹ́. Ah, madam, ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi ẹ̀rẹ́ fún.
Kí wàá lẹkún tẹ̀yìn náà ń sùn? Ṣé ẹ fẹ́ mọ́ fi tiyín dá mọ́ tiwọn ni?
Ẹ jẹ́ àgbà fọlọ́ ni o. Ìtí máa ń dùn mí jù ni pé ẹkún tà ń sùn yìí kọjá nǹkan kan. Lẹ́sẹ̀ tó lọ sọ́ọ̀mù èyí kápẹ́ yóò dé ní ìsìn ọlọ́rọ̀ apákó. Ẹ sì máa wò gbogbo wa náà láàkú o.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ìsọ̀ kankan kan fún ìyá mi. Bẹ́ẹ̀ yóò sunkún látọ̀ ní dọ́là nílò tí sunkún tó ti sunkún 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 tọ́rùn rẹ ti dàbí ẹni tó lọ Bódìjà lọ rà rú. Kó sì tá a fẹ́ ṣe sí. Àsìkò wọn tó bá ṣèwọ́ náà lọ́kàn ọlọ́wọ́rọ́wọ́ nù. Àwọn tó lọ ń fi ilẹ̀ fún wọn látòrí ọmọ Ní kọ́ lọ́wọ́ bọ̀ ọ̀tọ́jú.
Àmín, àmín o, àmín o.
Tá a bá ń pàrọwà fúnra wa báyìí lọ́jọ́ alẹ́, à ń káwọ́ àkẹ́yìn ni kọ̀ọ̀kan Ọlọ́run o.
Kò kàn, kò kàn, ẹ parọ́.
Ewúrí Ọlọ́run ni á.
Ìgbà tó wà ló ń dùn á lágbára. Àná bí Ọlọ́run mélòó ló kú rí tó padà rí? Kò sí. Kọ́tà mo sọ pé ọmọ yìí ó dùn mí. Ah, ó dùn mí o. Ah.
Àgàkúrú lẹ́nu ẹ̀ láàmú àtọ̀rọ̀. Gbogbo ẹ̀ tó kọ́ ló forí jì wọ́n.
Àmín.
A ní ẹ̀yin náà mọ̀ sunkún mọ́. Bẹ́ẹ̀ tí ń sunkún ẹ̀ ń dákún tí ń sin ọ́ ni.
Ibi tí wọ́n ti ẹlẹ́gbọ̀n àgbà bọ̀, ẹ̀yin ọba wọn sọ gíga bọ̀. Sẹ́kùn lẹ́fẹ̀ẹ́ fi dírẹ́sì mi.
Pẹ̀lẹ́.
Sáwà máa wòran kó wọn dá.
Ẹ wá ń gbà wọ́n lẹ́kùn, ẹ ràn wọ́n lẹ́rù ẹ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ìyá mi, Ọlọ́run ní
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
ó ní rí kú ọmọ. Ìní gbọ́ kú ẹ lójijì.
Wọ́n ní kó tí ń pojú gbọ́ ẹni òwe lání mọ̀ ń pa á fún ni. Tí ò ti wá yẹ kémi náà mọ̀ fura báyìí. Sógúnlẹ̀ ẹlẹ́gbọ̀n àgbà àwọn ti jáde láyé. Adélábù tún nù, òun ti ya wèrè. Èmi nìkan ló kù títí mo bí ọ̀rọ̀ mi ó yà sí báyìí.
Ọlọ́run jọ
Ìyá Àbíkẹ́, èmi fẹ́ máa lọ.
Òye. Yóò ní tí ìyá o.
Ẹ kú àdótì.
Bó wà láàárọ̀ kan yín bá?
Ẹ wò, ọ̀nà ẹ̀ láwa kó máa bá ń dáwọ́ lé o.
Láti yé joy. Wọ́n á máa fún wọn lálàáfíà.
Ẹ fọkàn balẹ̀, ara wọn ti balẹ̀. Ara wọn ti balẹ̀.
Ẹ ṣé mà.
Ara ti tọ́jú wọn.
Wọ́n lára wọn ti ń balẹ̀.
Ara wọn ti balẹ̀, wọ́n ti sùn gan.
Ó ti rọrùn, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé. Ẹ ṣé mà.
Ọjọ́ wọn á máa fún wọn lálàáfíà. Ogun tẹ bá ń lò báyìí á máa bá wọn lára wọn.
Àmín o, kọ́nà bá ń dáwọ́ lé o.
Ẹ wà kú kalẹ̀ o.
Ẹ ra bàbá.
Ẹ káàbọ̀.
Ẹ kalẹ̀ o.
Ẹ káàsán.
Ojú ò ní tì Àsìkò ìtọ́jú.
Ẹ ra sà. Yes sir. Ẹ ṣé kú àbẹ̀wò sà.
Bóòtọ́ ni.
Wọ́n ti sùn. Wọ́n ti sùn, wà nílé. Ara wọn ti balẹ̀ dáadáa.
O ò ní fọwọ́ gbọ́kọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ kọ́kọ́ ó kú kó bí ọ wà láàyè. Ọlọ́run ló fààyè ẹ̀ lẹ̀ tótóbì lọ́mọlé tọ́jú. Ṣùgbọ́n kọ́ ọ̀rẹ́ ò ní fi ọ́lẹ̀ lójijì.
Àmín o.
Ẹ sì ní fọgbọ́n Ẹ jẹ́ mi náà yọjú sí.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé sà. Ẹ ṣé sà, ẹ kú àbẹ̀wò.
Ara yín balẹ̀, ẹ má fi rònú kún.
Ọ̀rẹ́ mi dákun má Torí àwọn ọmọ Torí Ọlọ́run.
Orí ni o. Orí ni o. Ẹni tí ń tọ́jú aláàárẹ̀ ní sàárẹ̀ o. Ẹ ṣe díẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé mà.
Ẹ̀rọ ayé lóde, ẹ̀rọ ayé.
Bó ló ti á jẹ́? Ẹ̀yìn sì wá rí yín mọ́.
Ọgbẹ̀nu tán o, ọgbẹ̀nu tán o.
Kí ló ṣẹlẹ̀?
Òòṣà tí Ṣàngó ò lè ní eré ló lè sá o. Tó ti yé yín. Gbàrà tá a kó ń bí tẹ́ ẹ fẹ́ mi ń tíà pé lọ́ọ́ fi rọrí. Bá a ṣe ń lọ nu ọkọ̀. Fọkàn gbọ́, ẹja mi, ẹja mi, ibi owó ọjọ́ sí, àìdè bí a lọ, ní bá ná wọn, bẹ́ẹ̀ ni ná wọn. Ọ̀rẹ́ mi, ọkọ̀ wọ́n wèrè tó lójú ẹsẹ̀ ni.
Ṣé kìí ṣe arákùnrin tó jókòó láàrin?
Láàrin, ẹ̀rí náà, ẹ̀rí náà o, ẹ̀rí náà o, bó ṣe wọ wèrè nu. Ọba sílẹ̀ kò lè rí eré, àfi ìpìlẹ̀ ọbọ̀ ẹlẹ̀. Tọ́mọ̀dà náà sí alọ́run gbogbo wa bá páàkì gìrìgìrì la bá ń lé káàkiri. Ibi a ti ń lé, asáàrí mú gbàgbé inú ọkọ̀ tèmi ọ̀fọ̀ tẹ àpò mi tí àtẹ fún mi, ìmọ̀ bó ṣe bọ́ọ̀lẹ̀.
Ẹ ṣe kí ni?
Ọbọ̀ lẹ̀. Ọbọ̀ lẹ̀. Sálálà sálàm, sálálà sálàm. Ibi tá a sá ti ń bá gbogbo.
Ẹ mọ kí ni?
Àní ibi tá a ti ń bá wàhálà ètò.
Wàhálà nǹkan ṣe yín.
Ètò sínwín, ibi a ti ń bá wàhálà rẹ̀ káàkiri, tá a sá ti ń lọ, tá a ti ń lọ sọ́tún, tá a ti ń lọ sósì, nígbà tí ó tó bí.
Ẹ ju kí ni nù?
Bí ọ̀sẹ̀ tó tẹ̀lé.
Kí ni mò ń gbé?
Àdàgbà mọ́kùnrin ráì fún ọkọ̀ gbẹ́mìí mi ni.
Òun náà kú. Inna lillahi wa inna ilayhi raji'un.
Ebi àti wèrè nìkan la kú orílù ọ̀rẹ́ mẹ́ta.
Bàbá yìí kú. Bàbá yìí kú.
Àwọn ti gbẹ́mìí mi. Eléyìí wọ̀ wí. Ebi nìkan mo ti ṣọ́ọ̀gù káàkiri.
Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé ẹ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí? Wàhálà ti wà o. Àyàfi kẹ́ ẹ jẹ́wọ́ ta lẹ́sẹ̀ gangan tí wàhálà fi tó báyìí. Ẹ ronú.
Ṣé tèmi nìkan tí àbá wà mẹ́tẹ̀ẹ̀ta?
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni o.
Mo ti ronú ibì kan. Àbí.
Contract tèmi kọ proposal fún ẹ̀yin wá gbẹ̀yìn lọ, ẹ lọ gbà á bì. Ẹ rò pé èèyàn máa múrú ẹ̀jẹ̀ kó dẹ̀ mú jẹ gbé. Ikú lẹ mú jẹ yẹn o, ikú lẹ mú jẹ yẹn o.
Ẹlẹ́gbẹ̀ẹ́ àgbà ọ̀yà ọ̀dà ló.
Sọrí ọ̀rọ̀ tó ọmú dání kò lọ́pọlọ o. Eléyìí tó yẹ kó fi kọ proposal lọ́kọ̀. Torí tó wáyé pé ọlọ́pọlọ ni, kì í ṣe pé àjọ fẹ́ lọ gba kọ́ńtàtì o. Èyí jọ lọ jàǹbì kan, a sì wí ní èwo làbúrò máa wá.
Ẹgbẹ̀yìn lọ ni ọ̀dàlẹ̀ náà pẹ̀lú ẹ, ẹgbẹ̀yìn lọ ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n wá sọ fún yín o. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Sọ tinú ẹ̀.
Tẹ́gùn máa ń lé yín, èmi ni. Tóró bá ń lé yín lójú oorun, èmi ni. Ẹ wo, tẹ bá ń rìn kẹ máa fura o.
Ẹ wo, ẹ jẹ́ sọ kankan kan fún yín. Tírú ẹ bá gba kọ́ńtrátì táwa gbà mọ́ ọ lọ́wọ́, ọ̀ọ́ká tó ni tó o bá ká tó. Ẹ̀yin náà wò, èèyàn fẹ́ ṣe ẹ ọ fẹ́ ṣe kọ́ńtrátì, ẹ wo bàtà ẹsẹ̀ wọn, wọ́n lọ yá lọ́dọ̀ Sunday ni. Ẹ rí i pé wọ́n pa àtàǹpàkò mórí bàtà ni.
Kò ní jẹ jẹ́mẹ̀ àbí kí náà gbé ẹ jẹ́mẹ̀, kò ní jẹ o, kò ní jẹ. Mi ò bá yín ṣeré o. Ṣé èrò péré ni mò ń ṣe?
Ṣé bó ti kọ ìwọ tó yẹ kó
Ṣé èrò péré ni mò ń ṣe?
Wọ́n á fẹ́ jà yìí.
Ẹ wo, èmi ò bá yín ṣeré o, mi ò bá yín ṣeré rárá. Má ṣe o, ilé ayé ló gbé o tún wá ṣe ikú ni o.
Olùsì.
O ṣe ikú ni o.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, ìwọ tó yẹ pé sàràbà obìnrin ní kọ́ dáílọ́ọ̀gì fún ọ. Àwọn ọ̀nà tó fẹ́ fi ní Sọ́ọ̀rì sẹ́kìn.
Mo ti gbọ́. Ẹ wo, ẹ bá mi bẹ̀.
Irọ́ irọ́, kò lọ bẹ́ẹ̀ rárá àti rárá. Ṣé ẹ rẹ́ni tẹ̀sẹ̀ obìnrin lẹ́sẹ̀?
Kì í sọmọkùnrin.
Ah, obìnrin ni. Ṣé ẹ rí tèmi bá yòpò lórí yín? Torí kíní tí mo fún yín takọtabo ni. Ẹ̀yin lẹ́ẹ̀ fi abo rẹ̀ sùn, akọ rẹ̀ ọ̀dọ̀ tèmi ló wà. Bẹ́ẹ̀ yín ṣe fi rọrí lèmi ó fi rọrí. Nǹkan kan náà láàjọ rí. Àmọ́ tìyàtọ̀ tèmi ni pé solúsàn á wà wà ń bi tọ̀dọ̀ tèmi. Sọ̀rọ̀ mi ti yé yín. Bẹ́ẹ̀ ni ọba wa rí yín nìsín, ṣe mọ̀ pé a lè mọ nǹkan kan.
Yóò ní Bayọ̀ yín jẹ. Nígbà akọ ti sọnù, takọtabo náà lélẹ̀ ayé. Ẹ fẹ́ mi lábo lọ fi sọ padà bọ́yá àwọn rẹ̀ ti bá mi fà.
Ọ̀dà bẹ́ẹ̀, ó sì dá bẹ́ẹ̀ kí n tó fún yín lẹ́yìn kẹ́ ẹ tún lọ sọ́nù. Èyí táyé ń ṣe tẹ́ ẹ̀ mọ̀ páyé ń ṣe yín. Ṣé ẹ̀ mọ̀ pé Ọlọ́run ní ń bẹ lẹ́yìn yín àti pé òkú yín tẹ́ ẹ ní lọ́rùn kò sùn rárá àti rárá?
Bá mi ni Mustapha Ọlájíire Mustapha kò sùn.
Nítorí náà ẹ wá ronú sí obìnrin wo lẹ́yìn rò pé ẹsẹ̀. Ṣé ẹ ti rántí obìnrin ọ̀hún báyìí?
Imperial blue mélòó ló kù?
Mẹ́rin mà.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ mà.
Wà á kọ́kọ́ tiẹ̀ pé Táyọ̀ tó bá ti dìrọ̀lẹ́.
Okay.
Sọ fún pé kán kó Imperial wá fún ẹ.
Okay.
So, but kókó wá láàárọ̀ la so that wàá lè take inventory ẹ̀ dáadáa.
Okay. Bí táìmù ṣé kí n kọ́ mà?
Má bí mi, má bí mi, ò kí ń ṣọmọdé. Ṣùgbọ́n mo rí àwọn tó sẹ́ǹsì mi, ojú mi ò fọ́, mo rí. But nǹkan tó sẹ́ǹsì mi ò tó. Ṣé tó bá yẹ pé àdúrà owó tó wà ń ta yìí, báwo la ṣe fẹ́ rajà sí shop?
Ṣé màmá?
Ẹ ah.
Ìyá mi.
Mò ń bọ̀ jàre. Ẹ fún mi ní few minutes.
Bọ́ máa tí màmá àwọn méjì péré náà, èèyàn kan sí méjì ló kù tó máa fún wa.
Èèyàn kan sí méjì tó kù yẹn, àwọn ni wọ́n kó kìlọ̀.
Èmi.
Èèyàn kan sí méjì tó kù, àwọn ni wọ́n kó a lot of money dání, àwọn ló ní gbèsè tó pọ̀ jù ń bí báyìí. So àwọn méjì tó kù yẹn náà ló máa pè. Ṣáà gbowó mi lọ́wọ́ wọn.
Ọmọdé ayé mi ò bàjẹ́.
Kí ló dé?
Sí màmá. Báwo ni?
Mi mọ bí mo ṣe fẹ́ dáhùn nǹkan mi kan lẹ̀ ń ṣe àwọn ṣe wúṣ látẹ̀kọ́.
Ìwà ní mi kanlẹ̀ tó ti yọ. Torí bó ṣe ń wò mí, kí lọmọ mi mọ́? Block industry ni mí.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí mo ń pò ń ṣe nìyẹn.
Tí ẹ ń yọ tí ń gún régé.
Yes.
Ṣùgbọ́n wọ́n ní ọ̀nà kan ọ̀wọ́jà ní mú babaláwo tí fi ń dífọ́ ọ̀rọ̀ ọ̀run tàbí tó mú babaláwo tí fi ń ṣiṣẹ́ télọ̀.
Tọ́, ok.
Èmi àwa dúró lórí búlọ́ọ̀kù. Èmi náà wá gbẹ́sẹ̀ jáde, mo ní ah, kí mo lè fi kún kínní, mo wá sí clearing and forwarding.
Clearing and forwarding.
Agency.
Ah, látìgbà wo nìyẹn?
Ó ti pẹ́.
Ẹ̀mí mọ̀ pé òun inform mi so.
Ìjọ ẹ̀gbọ́n bá dórí wọn náà ní Ọ̀yọ́. Ìjọ ẹ̀gbọ́n bá dórí wọn ni. Kí ni ó wàá ṣẹlẹ̀ nípìnlẹ̀ nìkan bá dé?
Okay.
Lẹ́bàá ní pẹ́pẹ́ fúru o, òun mọ̀ bá rí bísínẹ́sì ilé iṣẹ́ kan.
Ah, ìyẹn dáa, kó máa wọlé náà ni.
A wò pé bísínẹ́sì kí la máa ṣe, ó ní a máa kó àwọn nǹkan wọlé, a tó máa kó jáde.
Okay.
Ó wá ní tí wọ́n bá ti gbé bísínẹ́sì fún mi, 50 million ni.
Ah, 50 million.
Ọ̀lànà tán.
Ìyẹn dáa.
Olórí burúkú olójú pẹ́ńsù só ti yé yín. Ẹ̀wà máa bí tí wọ́n yà sí.
Ó wà ń káàkiri yẹ tó gbé ìwé àjọ àti báàgì rẹ̀ sápá. Ẹni wá pè mí sákèso ní tá a bá fẹ́ kí 50 million bọ́ sí i, ó ní lọ wá 5 million. Ó ní èèyàn ní àfigbárùkù ti business.
Okay.
Pé ẹni ọba lówó ìní ṣe business.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bá mọ wé ńlọmọwé.
Mo kọ́ wọ́n ti máa fẹ́ mọ nǹkan tí wọ́n gan ní.
Tí mo wọ́ọ̀tì.
Kó tó di kókó fún ẹ.
Wọ́ọ̀tì mi rèé o, temporary mo wà.
Temporary.
Ẹ bí igi mú adìẹ. Mo wà ń wá 5 million kí n tiẹ̀ fi kọ́kọ́ kojú business. Wọ́n ní tí n bá ti fi 5 million tí mo fi bẹ̀rẹ̀ business, tí wọ́n rí i pé eléyìí kì í ṣe tí ó yàn àwọn jẹ. Tó ti yọ nísìnyí pé kì í ṣe tí ó yàn àwọn jẹ, pé wọ́n kàn gbé 50 million fún mi kẹ̀jẹ̀ mu nípa ẹ tó lọ bọ́ 5 million tó fi bẹ̀rẹ̀ business, tẹ̀tẹ̀ ní ká kó 50 million lé lọ́wọ́. Ibi mo wà ní mo ti rá sáàrin méjì, agbèrè méjì ayé ọ̀run.
So 5 million wá ní problem báyìí àbí?
Mi ni o, 5 million. Ibẹ̀ mo wà báyìí.
Ìyá.
Ibẹ̀ mo wà báyìí.
Ibà ló ti wá fẹ́ rí 5 million báyìí?
Sẹ́mi ṣé tèmi ò ti rí? Bí wọ́n bá ta àlàjá lójì, kò lè rí, kò lè rí. Mo há sáàrin ni, mo há sáàrin ni.
Ìwọ náà dẹ̀ wá.
Gbogbo tí mo fẹ́ tà ni mo fojú wò nígbèsí ayé mi tí ì rí tọwọ́ tiẹ̀.
But mo mọ̀ pé owó náà láwọn properties oní gbogbo ẹ̀ náà.
Náà ni mò ń sọ fún ọ.
Ok, pé kò sí o. I get it. Ah, àfi kọ́ ló ń pèsè báyìí.
Gbogbo òkú mẹ́tì inú ilé mi tí wọ́n bá ṣàjọ àti gbogbo tí mo ní, bóyá ló pé tírí, bóyá ló pé tírí ká tó pé fí fáì.
Ọlọ́run á pèsè.
Àmì àṣẹ.
Èmi mọ̀ pé God is a miracle worker.
Má.
Pé Ọlọ́run wa ó máa ṣe miracle.
Oníṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ ni.
Torí mo mọ miracle. Iṣẹ́ ìyanu ni.
Oníṣẹ́ ìyanu.
Ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀ni.
Èmi náà struggle káàkiri.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé mo wá bọ̀ pé mo bànújẹ́, mo kàn fẹ́ kọ́ ọmọ òpinnu ọ̀nù mi.
Ó yé Torí bó ṣe ń mí sókè ló ń mí sílẹ̀, I was disturbed.
Pé èmi náà ń try o. Ọlọ́run má jẹ́ mi kú.
Àmín.
Jẹ́ńbẹ̀ jẹ́ńbẹ̀, tí ọ̀rọ̀ ẹ bá yé wa dáadáa, nítorí sọ nísìnyí pé bọ́ ti ń yí báyìí, òun náà ń yí ọ báyìí, bọ́ ti ń yí báyìí, òun náà ń yí ọ. Method wo ló lò fún? Ṣé ọ mọṣẹ́ yìí mọ́ ni?
Ah, tó o sì mọ jẹ́ ń bẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Gbogbo ìlàjà sọ́tún, gbogbo ìlàjà sósì, ọmọ ìjánu ni o. Bí ẹ sì tí ọgbà kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín. Kò sí tí wò lò fún tán. Mo ní à owó tí mo fẹ́ gbà yìí, business gidi ni. Clearing and forwarding, 50 million lówó tí wọ́n fẹ́ gbé fẹ́mi. Ṣùgbọ́n wọ́n ní kọ̀kọ́ wá 5 million tí fi bẹ̀rẹ̀ business o. Tí n bá tiẹ̀ rí láti ọ̀dọ̀ ẹnìkan, èmi ò sọ pé ọwọ́ rẹ̀ mo ti fẹ́ gbà. Mo ní kí n tiẹ̀ rí ẹni tó lè fún mi níbi 5 million. Pé a fi bẹ̀rẹ̀ business, pé kí ẹ bá sì ti san 50 million fún mi, ètò fún ní 5 million sí.
Àwa jẹ́ 55.
No, kì í ṣe 55, ṣe mọ̀ pé 50 million lèmi fún wípé contract yẹn fẹ́ bá jáde.
Ok.
Ṣùgbọ́n kó fèmí ní 5 million látọwọ́ ara rẹ̀ tó mi ò fi bẹ̀rẹ̀ Business yẹn.
Business.
Ah, ó ní Ọlọ́run ṣàánú yín o. Ẹ pàdé aláàánú yín o. Mo ní à mo tó mú un, mo tó wá mo padà. Ṣe mọ̀ pé azan ìṣe orírìn kó gbà ọkàn ẹ di èmi náà ya ìwà tọ́wọ̀ lọ́fun jìnnà kan mọ́ bá fura pé bóyá mo fẹ́ gbà òun.
Ọkàn ẹ̀ di sọ ọ mọ̀rọ̀ sọmọ ni àwọn ò fọkásì dáadáa.
Ẹ wò, ẹ wò, ẹ mọ̀ pé ₦5 million náà ń ṣọmọdé wo. Ah, tàjé téèyàn bá máa lò láti gba irú owó bẹ́ẹ̀ yẹn jáde, kò ń ṣe pé o kàn máa ṣánṣẹ̀ lọ lásán bẹ́ẹ̀ yẹn o, tàbí o kàn máa lo ẹnu fún bẹ́ẹ̀ yẹn. Ah, ó máa bá packaging jáde.
Packaging wo? Ó ṣe ó kó sẹ̀ máa gbáfọ̀ṣẹ́ lọ bẹ̀ ni. Àfọ̀ṣẹ́ gan tí àwọn bá máa gbáfọ̀ṣẹ́ lọ ibi tó bá ti ń lá wọn, kíyẹn tó máa wò pé à kí ló ń ṣe yín lórí àwọn tẹ̀ ń lá àwọn.
Ẹ wò, ọgbọ́n wà.
Ẹlẹ́gbàgbà.
Ẹ, ọgbọ́n wà.
Ó yá, ẹ gbé wa débẹ̀.
Ẹ wò, ẹ bóun ṣe ṣe yẹn, èmi máa dàbí ọgbọ́n.
Ok.
Máa fìjọ Ọlọ́run mu. Máa yí Jésù mọ́ lẹ́sẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ, ọmọ pé àwọn èèyàn bẹ̀rù nǹkan tó bá ti jọmọ́ tolúwa. Olúwa wí pé,
Òótọ́ ni.
Olúwa sọ pé.
Olúwa sọ pé.
A jẹ́ pé ẹ voice note Ọlọ́run la máa lò fún.
Àbí tí
Ṣe bẹ̀rẹ̀.
Ṣé bẹ̀rẹ̀ voice note Ọlọ́run bó ló ti fẹ́ rí ẹ̀gbà?
A lọ rìkọ́dù ẹlẹ́nu. Ọlọ́run náà ń sọ̀rọ̀ sọ̀rọ̀.
Jésù tá a fẹ́ lọ wúyé mọ́
Ohun eléyìí dẹ̀jọ́ voice Ọlọ́run. Ó yá sọ̀rọ̀ káwọ́.
Jésù sọ wípé.
Jésù sọ wípé ọmọ olúwo Jésù.
A ti gbowó. A ti gbowó.
Sọmọ ẹdẹ ni. Èwo ni Jésù sọ pé?
Ibùjẹ ẹran ní ẹbí sí.
Irọ́, ibùjẹ olóńgbò ni.
Jésù.
Ẹ wo ọgbọ́n tá a máa lò nìyẹn o. Èmi á lọ máa lọ ṣe bí èèyàn Ọlọ́run.
Ẹlẹ́gbọ̀n àgbà, irú àdé àtẹnuwa yìí, ṣé ẹ sì rò pé yóò jẹ̀rú èèyàn bẹ́ẹ̀?
Á jẹ́.
Ó máa jẹ́.
Nǹkan táwọn èèyàn bẹ̀rù jù ni ọ̀rọ̀ tó bá ti gbé ọ̀rọ̀ Ọlọ́run wọlé.
Ọkàn ẹ di.
Ó rí tí gbogbo.
Now showing on Movie Pinnacle.
Hey, babe.
You cannot pray for a happy married life with fornication in your kitchen.
Sọ reason gangan fún mi tí ò fi yẹ kí n nà ẹ́ pa lọ́sàn-án. I want a reason tí mi ṣe nínú ẹ̀ pa.
Jẹ́wọ́ fún mi kí n mọ̀ kí ni mo ṣe fún wa àtọkọ ẹ̀ gangan gangan tẹ́ fi sọ mí di wèrè. Kò dẹ̀ jọ́ kó ṣàánú mi, bá mi sọ̀rọ̀.
So èmi pé Máyọ̀wá ló ń dá yín dúró báyìí.
Yes, ma.
I think I have had enough of this guy.
Mo ní game plan mi tí mo yálẹ̀ bí mo ṣe ń ṣe nǹkan mi. O ò tí ì sọ nǹkan ẹlẹ́ẹ̀kejì, mẹ́fà ló ṣe sọ dé.
Ó máa fẹnu ara ẹ̀ ṣàlàyé fún mi. Tèmi ṣáà ní wípé kẹ́ ẹ bá mi bẹ̀. Mo torí Ọlọ́run ẹ bá mi bẹ̀ ẹ́. Ah. Hey.
Òun lá sọ fún mi.
Mọ́mí, ìyàwó mi ò ṣẹ̀ mí léṣe kankan.
Wọ́n ní kéré kéré jẹ́ pé ìròní lọ́jọ́ pé ta ó gbòòyè jẹ òye bàbá wa ni bàbá mi aládé owó, bàbá mi ẹlẹ́pàá òjò, àájòyè ni àábìbò ni ó.
Ó ní ohun abínibí wọn yìí wù wọ́n, tẹni ẹlẹ́ni níyà lára adíá fún wẹ̀dẹ̀rẹ̀ èyí tí sálábàárìn ẹja. Wọ́n ní kẹja ó rúbọ, kẹja ó ṣètùtù, kára mọ́ bá a padà nẹja, ẹja kọ̀ ẹja ò rúbọ, ẹja kọ̀ ẹja ò ṣètùtù. Ìwọ wá ń gbẹ́jà dé ara nẹja kúkúkú.
Torí agbe tí ń sunkún kánú igbó, kágbé má bàa sunkún kánú igbó mọ́ ni. Kálukò tí ń sunkún kájù ó má bàa sunkún kájù mọ́. Kí gbogbo ẹgbẹ́ ìyẹ́ ó lè rí mú nínú oko. Ọ̀rọ̀ lórí oyè parako yìí tìlú ńlá ìlú mo torí rẹ̀ wá rí yín. Èmi mo fẹ́ jẹ́, èmi Awóyẹmí, èmi ni mo jẹ.
Ẹ̀yin náà máa fún àwọn méjèèjì tí wọ́n ní àfọ àlẹ́ yìí pé kí wọ́n dìbò fún yìí, Awóyẹmí, Fágbèmí. Àárín wọn lèmi wà, ibi ọba já sí ọ̀nà tèmi ni.
Ẹ rí ọ̀rọ̀ oyè parako yìí, èmi àti Awóyẹmí àtijọ́ foríkorí àjọmọ́rí okòó sọ̀ọ́dún, ó ti jù ẹ̀ fún mi. Wọ́n dọ̀wọ̀ wọ́n dọ̀wọ̀ wọ́n dọ̀wọ̀ ètò ọ̀dọ́wọ̀ ó jìyẹ. Èmi ni mo sọ fún ẹ. Tó ọba gbogbo egun lẹ́tọ̀ ọba lẹ́gbẹ̀jì ogun lẹ́kàn wọ́n jọ mọ̀ pé tó dánwò àdámọ́ni. Lẹ́nu èmi mo sọ fún ẹ. Awóyẹmí ìwọ. Àwọn olójó. Ìwọ. Àwọn olóòrùn tẹ̀yàn.
Ìyá wa, àwa ṣiṣẹ́ ìránṣẹ́ kan ní àdúgbò yín bí ni. Ẹ̀mí Ọlọ́run wá darí mi wá sọ́dọ̀ yín. Ẹ wò ó, ẹ máa kún fún àdúrà gidigidi lọ́pọ̀lọpọ̀, nítorí pé ègbé ni fún ẹni tó wí tá a fi rán, ègbé sì ní fún ẹni tá a fi rán tí kò wí.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa,
Sir.
ó yẹ kẹ́ ti ju báyìí lọ. Ẹni ńlá ni yín, ẹni ọ̀wọ̀ sí ní pàápàá. Ibi gíga ni Ọlọ́run pèsè fún yín, tó dẹ̀ dá mi lójú wípé pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ máa débẹ̀. Ah, Eli Olúwa, Ìyá wa,
Sà.
Ọlọ́run sọ fún mi nínú ẹ̀mí wípé ẹ ní yé oore ṣe. Ṣe máa ń ṣe sàárà?
Mo máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan sà.
Ah! Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ẹ máa wá tẹra mọ́ ìtọrẹ àánú yẹn. Níwọ̀nba ìgbà tẹ bá ń ṣe àánú fún tọkùnrin tóbìnrin tó ń ràánú yín gbà, Ọlọ́run sọ pé ibi tóun fẹ́ gbé yín lọ, ibi ìyanu ni.
Bẹ́ẹ̀ni. Àmín.
Ibi gíga ni.
Àmín.
Ó wá sọ wípé ah, Eli Eli, Ọlọ́run sọ wípé èèyàn kan ó fẹ́ wá fún ìrànlọ́wọ́ yín, wípé tẹ bá lè ṣe ìrànlọ́wọ́ fún wípé òun máa yà yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wípé tó bá ti wá, ẹ ní fẹ́ ka ọ̀rọ̀ ẹ̀ kún. Ó ní kẹ́ má ṣa ọ̀rọ̀ ẹ̀ dànù. Ah, Jésù, máa wí, máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Ọlọ́run sọ wípé Ọlọ́run fi ń wọ̀n mí. Ó ní ẹni tó máa wá bá yín yìí, ọkùnrin ni.
Bẹ́ẹ̀ni.
Wípé tó bá dẹ̀ ti wá, ìrànlọ́wọ́ àbáànú tẹ bá lè ṣe fún un, wípé òun Ọlọ́run ń wò yín.
Bẹ́ẹ̀ni.
Ó ní kẹ́ ṣe ìtọrẹ àánú yẹn.
Ó ti yé mi.
Ìwọ̀nba ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún ó ní kẹ́ ṣe.
Ó ti yé mi. Ó ti yé mi.
Ó ní ẹ̀dẹ́ ẹ̀rí ìyanu Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ẹ tẹríba fàdúrà.
Ẹ ṣé sà.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín Jésù. Báwo dẹ̀ wá lọ́rọ̀ owó tí ò ń try láti get, ṣó ti wá rí?
Ṣé ti 5 million?
Bẹ́ẹ̀ni.
Ah, èmi bá ti jáwọ́ ní ọwọ́ kílàǹkó. Ẹ̀kọ́ ọ̀kọ́lá ẹgbẹ́ lọ́kọ̀lọ́ ọ̀sẹ̀ kan lọ́rọ̀.
Ó jáwọ́ kẹ̀?
Èyí jáwọ́ bò, ọ̀sẹ̀ 2 wọ́n fún wa. Mo ti lùsì ọ̀sẹ̀ kan.
Ẹ ṣe bóde kọ̀sẹ̀ kan.
Ẹ week kan ló kù, ẹni orí gbòmù àmọ́ sáré káàkiri sí.
Ah, no now, no. Jẹ́ńbẹ̀, ọ̀sẹ̀ kan yẹn a ṣì máa ní hope, a máa nírètí pé òkìtà bá wá ta rally round, a máa rí now.
Èmi tètè mú jáwọ́ lọ́rọ̀. Nígbà bá lé business tá a bàbá. Ẹ̀mí gbò lẹ̀mí èèyàn fi bọ́.
Rárá rárá, Jẹ́ńbẹ̀, sórí bó ṣe ń worry ìjọ yẹn gan, èmi gan ti ń wà worried. You know I care about you a lot and I love you.
Èmi náà mọ̀ pé ọ̀fẹ́ náà mi, òun á take care mi, ṣùgbọ́n owó tí mo gbé wá ó ti pọ̀ jù. Ó ní ti rí.
Èmi náà ti wá dàrú. Mo kí mo ní microfinance bank tí mo máa ń gba owó lọ́wọ́ wọn láti fi rajà sí shop mi.
Micro.
Microfinance bank. Mo rò pé bóyá kí n gbowó lọ́wọ́ wọn, kí n bẹ́ẹ̀ gbà jáde, kí n bẹ́ẹ̀ yáwó ń bẹ̀.
Kó bá mi yáwó.
Kí n bẹ́ẹ̀ yá 5 million tó need.
Ah, ó ní pín yẹn kàn.
Àmín.
Ó ní ṣiṣẹ́ ṣe. Ìwọ náà ò ní parun.
Àmín, bọ́ ní sùúrù. Jọ.
Week kan ló kù.
But explain the business yẹn fún mi dáadáa, mi understand.
Ò ṣe. Èèyàn á máa mú kan mọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ ṣe á ní olórùlé kan.
Àmín.
So ní mo ṣe wò mí láti kékeré mọ̀ kọ́ sẹ́ pàtàn iṣẹ́ mẹ́rin mọ̀ kọ́. Bẹ́ẹ̀ ni, nígbà wọn kọ́kọ́ mú mi lọ ibi iṣẹ́ panẹ́pì táwọn kọ́kọ́ lọ mú mi. Ẹ máa gé, ẹ máa jó.
Okay.
Tó ti yọ nísìn. Nígbà yá tí mi náà tún wò rárá rárá mọ́ ká tún lọ bí bátìrì ṣáàjì ni. Slate mọ̀ lọ fúnra mi mọ̀ fara mi lọ bẹ̀, ọmọ mi sọ́pọ́ọ̀tì mi. Nígbà yá mo tún wá wò pé sájà ó tún lè mọ́ tún jáwó jìnnà. Mo kàn tún lọ bí driving ni. Mo bá tún lọ wakọ̀, mo tún tukọ̀ sòfẹ́ sòfẹ́ sòfẹ́. Nígbà mo kàn tún wò mo ní irú sòfẹ́ ilé àwọn ará gáràjì wọ́n yàn yàn jẹ ni. Mo kàn lọ kọ́ goldsmith ń géètì ni. Lọ́dọ̀ Ayọ̀bámi goldsmith. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Kọ́wọ́ dàbí èpè mo polówó èèyàn ọ̀gá mi ni. Ayọ̀bámi. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣé ẹ rí business tá à ń sọ yìí? Àní fún ọ, àní ń gbà ni. Ọyá ẹ bá wa ra nǹkan báyìí. Ìtí ẹ nídìí ilé iṣẹ́ òun làwọn lọ́mọ fi 5 million láfi kojú gbówó ọ̀bà ká mo ti rí pa àti fi 5 million kojú ẹ̀ àwọn kan sẹ́ndì
ọjà
500 million ọ̀sẹ̀ ni.
Oh, okay. Tí wọ́n bá ti fi 5 million tiẹ̀.
Lọ rajà díẹ̀. Mo ti rí i pé mo ti rà jọ. Pé
Mo ti bẹ̀rẹ̀ sí ní supply.
Ọwọ́ bàbá yìí ogun díẹ̀ kò lè lọ mọ́. Àwọn ṣẹ̀ṣẹ̀ wá send owó.
50 million.
Tó o bá yá mi 5 million ní micro, ìwọ ló jèrè, 10 million mi ò dá padà fún.
Bẹ́ẹ̀ni. Ah, lóòótọ́?
Tí o ní tí n bá tó wá gba 50 million tí mo tó ń jáde, yóò tó wá ní sí àtìmí àti ẹ I say love to love.
Jẹ́ńbẹ̀, ṣọ́ọ̀bù la wà.
Ṣọ́ọ̀bù bo? Ẹbí wọn ló ní ṣọ́ọ̀bù. Orí yìí burú, ẹbọ fààyàn lọ́wọ́ ẹ wà mú o àníjìyàn ó sórí mi.
Àmì Jẹ́ńbẹ̀.
5 million màá rí tán. Àṣìmàmà.
Lérò wípé ẹ understand nǹkan tó ń pè ní guarantor ṣá.
Guarantor?
Ẹ tó fẹ́ dúró fún yàn.
Kéèyàn dúró fún yàn. Ah, ah. Mélòó mélòó rú ẹ, mo ti dúró fẹ́ni tó fẹ́ parí ipe tí n bá déwájú Ọlọ́run àtúnjọ òrùjọ ipe èmi mo so ní dúró fún tó fi pa.
Ọmọ adé ni adé làbú.
Ah, èmi á máa dúró fún yàn. Kò sí, mo ti dúró fún dònù rí, ó sọnù, wọ́n padà á mú mi, àjọ wa káàkiri ojú ọ̀run ni. Kò sí nǹkan tèmi dúró fún.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé no matter iye tí Jẹ́ńbẹ̀ bá yá, tá a bá yá ní bank, tó bá ti default, default means pé tí kò bá dá owó yẹn padà àbí tí kò bá sanwó, ẹ̀yin tẹ́ ẹ fi ọwọ́ bọ̀wé as guarantor la máa gba owó yẹn lọ́wọ́ ẹ o.
Gbogbo ẹ ló yé mi.
Ó yé yín dáadáa.
Èmi á máa dúró fún èèyàn tó fẹ́ rún olóṣó wípé irun kó wá sanwó lọ́la. Ẹ̀mí Ọlọ́run bí ìgbà tó jẹ́ pé iṣẹ́ tí èmi àtọ́lọ́run tá a sáyìn ni pé kémi kan máa dúró fún yẹn.
Ó tún dúró tán bí iná títì tọ̀dọ́kọ̀ dúró.
Ah, mo ti dúró patí tí wọ́n rí tripod tí wọ́n fi gbéná dání, mo gbé dání rè tó fi parí patí.
Ọwọ́ òsì ro wọn.
Mo dúró fún náà ni.
Ọwọ́ ò lè ro.
Ká NEPA lè gbà mí láàyè, mo lè dúró fòpò náà. Kémi dúró fún yàn bí ìgbà tí Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn ni.
Onídùúró mi ò ṣe.
Pẹ̀lẹ́ aláṣeyọrí.
Onídùúró mi ò ṣe. Ìbáṣe ènìyàn ló dúró fún mi, yóò ti ṣèrè.
Ènìyàn ni mí, èmi mo wá dúró ń bí mọ́tò já fẹnujá ẹran sọ́bẹ̀.
Ẹ so àwọn bank, wọ́n máa kó document wá, document wọn máa ń sábà pọ̀. Ẹ get, so ẹ máa sign ẹ lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Àwọn òwe tán máa tọ́ ẹ, ó ti yé mi.
Ẹ wọ́n máa ẹ máa sign, wọ́n dẹ̀ máa ya picture yín o.
Ó yé mi. Wọ́n máa ní kíní àwọn.
Wọ́n máa ní fọ́tò yín lọ́wọ́.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ ya fọ́tò rẹ̀.
Ah, wọ́n tún máa ní kíní mi lọ́wọ́.
Kì í tèmi là kọ́kọ́.
Ẹ a ní ẹ fọkàn balẹ̀, ọ̀rẹ́ mi ni, ẹ̀yin lè má mọ̀. Èló ló fẹ́ yá? Mélòó ni owó ọ̀hún gan? Kó fẹ́ yá odidi báǹkì, máa so ní ìdúró fún un.
So àwọn nǹkan wo gangan lẹ ní ẹ mọ̀ tẹ́ lè fi dúró as a guarantor?
Eléyìí kọ́ lè pa.
Ọlọ́run jogún nǹkan fún mi, èmi ègbéraga ni.
Ọkọ lè pa. Three bedroom ló fẹ́, three bedroom lọ́kọ́ tó ti yọ nísìn, tó ti yọ nísìn. Téèyàn bá wá wọ mansion rẹ̀ nínú ilé tọkọ, tẹ́ bá ti ń yọ lọ́ọ̀kan, ẹ kọ́kọ́ rí plasma.
Òun ò ṣàlàyé dáadáa. Plasma kọ́ ṣe, three bedroom flat ni mo kọ́ lóòótọ́, àmọ́ yàrá kan ni mo parí, mi ò tí rẹ̀ yàrá méjì kejì ó ti wọ lintel.
Oh, ẹ ń try láti sọ pé uncompleted building nílé yín.
Irọ́, complete ẹ, uncompleted house kò sí uncompleted building.
Ó ti fẹ́ kọ̀ tán.
Ẹ ṣé wá lẹ́yìn yẹn, Ọlọ́run á jogún aṣọ fún mi, èmi ìgbéraga, mo lè wá aṣọ ìfọ́sẹ̀ kan, kì í ṣe pé mi ò lásán lé. Tẹ bá dé làǹkárá tí mo ní nínú kọ́ńbọ̀dù mi, táwọn olè kan máa jí, kan máa jí, kan máa jí, mo sì ní tó 50.
Àwọn ọmọ Ládọjà ni àkàrà pọ̀ lẹ̀ ní ṣùà.
Ní Ankara.
Àǹkárá.
Àwọn irú ilé ìtẹ̀wọ̀ yìí náà ni o.
Bẹ́ẹ̀ ni.
No.
Wọ́n ń ṣe.
Ẹ lọ, àwọn kan tó wà.
Ẹ tó jẹ́ ẹ tí mo ròde.
Wọ́n tó modernize ìjòlè lọ.
Bẹ́ẹ̀ ni.
Aṣọ òde.
Mo wá ní bàtà ẹ máa sùn, mo ní méjì.
Kọ́fà nǹkan?
Ẹ mo ní mo kọ́fà mi sí kò tó mẹ́ta.
Ṣé kọ́fà tó ní?
Ẹ.
Irọ́ lọ ṣẹ̀ṣẹ̀ rẹ lẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta, ẹ̀hẹ́n. Mo ní kọ́fà mẹ́ta, mo wá ní palm yẹn.
Permanent secretary.
Ìyẹn ni palm.
Ẹ wo, ẹ má.
Mo ní palm, mo dẹ̀ ní bedroom slippers.
Ẹ tún ní bedroom slippers.
Ẹ òun ni máa ń wọ̀ lọ́líwẹ̀.
Àwọn properties yìí nìyẹn.
Ẹ mo ní.
Ṣẹṣẹ tí ó.
Ṣé wá rí àwọn fìlà yìí?
No, it's okay.
Mo ní okay.
Ẹ má worry, ẹ má worry.
Ìgbà tẹ́ fẹ́ mọ nǹkan tọ́lọ́run jogún fún mi.
No, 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 kò need, kò ní. Mo rí pé a lot of things lẹ́ni, in fact kò lóǹkà. Ẹ kúṣẹ́ Jẹ́ńbẹ̀.
Ṣì màmá, ṣì màmá, mi ì lè purọ́ fún.
Mo rí bẹ́ẹ̀ náà.
Àtijọ́ sọ̀rọ̀ tó gúnrégé lọ́dọ̀ rẹ̀. Àtijọ́ sọ̀rọ̀ o. Mo kàn ní kí n lọ mú guarantor mi wá. Guarantor mi lóde yìí.
Yes.
Ó dẹ̀ ti sọ gbogbo tó lè dúró fún péyàn bá jẹ gbèsè tí ọ̀sán. Ẹ lọ mú.
No, Jẹ́ńbẹ̀, mo understand, it's fine. Yetunde.
Jọ bá mi wá drink fún wa, bí ṣé kí n ṣe yín lálejò nǹkan tó
Ẹ kíní fíjù ní mọ́, mo fíjù ní mọ́.
Ẹ ṣe wá lálejò. Mi ì mú fíjù. Ṣé mo jẹ́ ọmọ kindergarten?
Kí
Ṣé ẹ̀ ní burúkutu ni?
Irọ́.
Ṣé bẹ́ẹ̀ ẹ
À ń ta
Irọ́, ọgbà sọ́jà lọ wà ló sì mú burúkutu.
kí ni sọ?
sọ à ń ta burúkutu náà.
Ilé owó wọn ti ń náwó. Ẹgbẹ́ kìnìún wà fún báńkùs.
Èmi ò mú báńkùsì, ẹ fún mi máa tẹ. Èwo ní gbogbo ilé ganan?
Ọ̀tẹ̀ mọ́ ó
Mo fẹ́ ṣe yín
Ẹ ṣé mo fẹ́.
lè tẹ́ ń bì. Ara ò ní ní yín. Bí ọ̀rọ̀ ń ṣe lọ ni mo sọ fún yín.
Báwo ló ṣe lọ?
Ilé àfidébì ní ìsìnlá ní káwá ṣàyé.
Wà á tán o.
Ẹ bá máa
Ẹ lè mi gbogbo fi bá máa lẹ̀. Nǹkan tá a wá ṣe bí ọ̀rọ̀ owó tá a wá yọjú ni kó jẹ́ àsọ̀rọ̀ ẹ̀. Kí ni rádaràdá tó ń ṣe? Gbogbo wa la mọ̀, o ti ìgbà tèmi gba ti tèmi, a mọ̀ bá ṣe ń pín. Wípé ẹni tó bá múṣẹ́ wá 40% ní ti tiẹ̀.
Àbí
Àwa méjì tó kù a máa pín ní 30 30.
30%
Báwo ló ṣe wá jẹ́ ìgbà ti tiẹ̀?
ẹ̀kọ́ bàbá ìwà lọ́tẹ̀ yìí.
Ó gbọ́dọ̀ bá wa.
Ẹ má bínú, ẹlẹ́gbàgbà àgbàlagbà níyẹn, ẹ má balẹ̀ jẹ́.
Ó gbọ́dọ̀ bá wa. Ọ̀rọ̀ àgbà kọ́ ní owó là ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ mọ̀ pé ẹ̀yìn ẹnjìníà Adédùbú Adélábù ni.
wọ́n ẹnjìníà ta ni.
Ẹ rówó abọ́sẹ̀gbẹ́ ẹ̀rọ owó ni.
Ẹ jẹ́ 500 wá jẹ́ owó wá jẹ́ owó nínú 5 million.
Ẹ fẹ́ yín mu, ẹ fẹ́ yín mu, ẹ fẹ́ yín mu ni.
Káfíń yín mu. Sẹ́yìn wá jẹ́ pláyà ni.
Ìlú ẹbí ọmọ, èmi ọmọ. Ẹ wà ní bínú.
Àbínú.
Sọ́rọ̀ ètò ṣẹlẹ̀ ẹ ní bínú láyéláyé.
Ó máa ṣe correction ní àbínú.
Àní ẹ mọ̀ gbọ́, mo lówó síbì kan ni. Tó ti yé yín.
Olówó
Ṣé ẹ rí 500 tí mo fún yín o? Ẹ̀yin ẹgbẹ́ mi. Tí sẹ́mi ìbá dé, ẹ jọ ṣe corrected ni.
kò ṣe gbé mi. Wá ọlọ́pàá dá sí o. Tó o bá yẹ ọlọ́pàá máa dá sí o.
Ọlọ́pàá jọ máa kó gbogbo wa.
Ẹ kò ṣe kankan.
Ẹlẹ́gbàgbà ẹ tẹ̀ dá fọ̀rọ̀ ọlọ́pàá lẹ́nu.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́ gbogbo wa.
Irọ́ ó ti mọ ìwà wèrè tó ń wù kò yẹ kó wù bẹ́ẹ̀. Ẹ yọ fóònù jáde kó ṣe transfer sí wa.
Irọ́, bóyá mo gbé dúrọ́ọ̀gì ni, ọpọlọ mi mo lò.
Ọpọlọ ẹ̀.
Sọ́pọ̀lọ́ tí ẹnìkan ló dá ṣiṣẹ́ ni.
Kọ̀jọ̀sán ọpọlọ wájọ papọ̀ ni.
Àhẹ́ sọ wáyẹ kọ́.
Ẹ gbọ́ gbé kinní kan.
Wá wá
Ẹ wọ ẹjọ́ fún wa ní sẹ́mọ̀.
Àní má pé bá máa ṣe.
Màtẹ́ẹ̀sì àbí kí lẹ fẹ́ mu?
Irọ́ o, ìwọ fẹ́ tẹ́ báyìí ni. Ìwọ ló fẹ́ tẹ́.
jẹ́ wá wá wò bí.
Ebi wọ́n ló mú màtẹ́ẹ̀sì.
Màá lọ jáṣẹ́ lọ́dọ̀ woman yẹn o, lọ́dọ̀ sí màmá.
Kí lẹ wí?
Màá jáṣẹ́ lọ́dọ̀ sí màmá.
Bàbá ẹlẹ́gbọ̀n àgbà ẹ̀yin alàgbàlagbà lẹ́yìn ẹ̀yin ẹ torí ẹ mọ̀ dalérú.
Màá lọ já o. Fún mi lówó mi náà, báwo ló ṣe? Èwo ni wọ́n ṣe yìí?
Ẹ wá máa gbọ́ tó ti yẹn sẹ́ rí ara mi sán. Ara mi sán.
Ọ́ plaster títí wa ni.
Ara tiẹ̀ sán.
Ó sán. Sẹ́ rí mo fẹ́ lówó síbì kan ni.
Níbo ló fẹ́ lọ? Ibi tó fẹ́ lówó sí òní gbádùn. Ara rẹ̀ sán. Ṣé ara sán gbà díẹ̀ kọjá ni?
Ẹ bá mi mú mọ́ra, ẹ bá mi mú mọ́ra ni, ẹ mú mọ́ra.
Mi ò mi ò lè mú eléyìí mọ́ra.
Ara ẹ̀ sán láì ṣe ilé alámọ̀. Irú
Mú mọ́ra.
Mi ò lè mú mọ́ra.
Tẹ́mi bá lò síbi mo fẹ́ lò sí, tó bá tó kẹ̀yìn náà ẹ̀yàn mi jẹ.
Mi ò yàn ẹ́ jẹ. Jẹ́ ká yanjú eléyìí náà.
ẹ eléyìí tó wà lẹ̀ ní ọjà yanjú.
Ewo eléyìí ọmọ ti bọ́ sẹ́yìn àgbò.
Èyí tó wà lẹ̀ ọ̀sìn lè wò. Ó bọ́ sẹ́yìn àgbo.
Àbí eléyìí ṣe.
Kò ní délé láyọ̀.
Ẹ mú nǹkan. Sí màmá ni, sí màmá ni, sí màmá ni, ọ̀rọ̀ owó lọ́jọ́ dàgbà pọ̀.
Ọ̀nà ó lómi láàrí ẹ̀ báyìí. Ọ̀nà ẹ̀ ń tẹ́ ẹsẹ̀ lọ. Ṣé wàá rí kò sí ṣíṣe o, kò sáì ṣe o. Àyàfi kẹ́ ẹ lọ rèé bẹ́ẹ̀ torí ń bínú, ẹlẹ́dàá rẹ̀ ń bínú, Ọlọ́run gan bá bínú.
Kò gbọ́dọ̀ má bì. Oore ló ṣe mí. Èmi mọ̀ fọ́ bí ẹ̀yìn jẹ́ ìṣú. Tó ti yé yín, torí mi mọ lọ skóòpù láìfù ẹ̀. Ó sì kó owó lẹ̀, ọ̀rọ̀ owó ní ilé dọ́dọ̀ rẹ̀. Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ mọ́ bá bàkàbàkà mi káwá kiri báyìí. Ìbọn bí ṣe bẹ̀.
Àfà àfà lórí tí ẹ ya wèrè tẹ́ ẹ máa sa pépà kí lójú títì bẹ́ẹ̀ báyìí lọ rèé bẹ́ẹ̀.
Ẹ́ ẹ́ èmi gbajúmọ̀ jẹ́ ń bẹ̀.
Wọ́n ní ká dijú ká bẹ̀ dọ̀bálẹ̀ fárárá bá a bá ga tán kò pé á má jà jù lọ.
Kí ni ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún mi láti?
Ìrànlọ́wọ́ tí mo lè ṣe náà ni kẹ́ ẹ lọ rèé bẹ́ẹ̀, kẹ́ ẹ bẹ́ẹ̀ kó yọ́nú sí yín. Tó bá ti yọ́nú sí yín, ń tẹ́ ẹ ní tẹ́lẹ̀ ẹ wà ní nílòpọ̀ àìmọye.
Ẹ wò, ikú wa àjọkù ni àáfàá mi, àwẹ̀ wa àjọgbà, ẹ tẹ̀lé mi.
Ṣé gbà tẹ́ ń náwó yín mo bá yín náà ń bẹ̀?
Mo fi mọ̀káwíà, mo fi mọ́kàmẹ́dì náà, mo fi bẹ̀ yìí.
Àbí mo jèrè yín?
Mo fi sàfà àti mọ́ríwà, mo fi bẹ̀ yìí. Mo fi gbogbo tẹ̀ fi bẹ̀ lọ yìí, mo fi bẹ̀ yìí. Ẹ dákun ẹ tẹ̀lé.
Láì àfáà ẹ yìí sì yàn dáadáa, ẹni bí ní ẹ yìí sì yàn rí. Èèyàn ní í ṣe Ọlọ́run dàrẹ́tì, èèyàn lèèyàn ṣẹ̀ tá a fi ṣe Ọlọ́run. Ẹ ti ṣe èèyàn.
Mọ̀sẹ̀, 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 mọ̀sẹ̀ dínkù ní mímọ̀sẹ̀.
Ẹ gbà, ẹ gbà.
Ẹ̀rọ ayé lóde, ẹ̀rọ ayé.
Àlàáfíà Ọlọ́run kó máa bá yín màdámù.
Àmín o, àmín o, àmín o.
Ẹ kú ọrọ̀ ajé.
Ẹ ṣeun àfà.
Ṣé ǹjẹ́ ẹ mọ arákùnrin?
Mi ò mọ̀.
Ah, ah, lánàá látù lákàdìrì.
Ṣé bí wọ́n ti wí nu?
Lànà tù láì.
Ẹgbẹ́nu sọ̀hún, ẹ má sọ kéwì.
Lákàdìrì ni.
Ìyá wa, ìyá wa, kò yẹ kémi ó wá bí, àmọ́ torí ọ̀rọ̀ Ọlọ́run ni mo fi wá. Torí Ọlọ́run gan ròyìn ara rẹ̀, ó ní Gọ̀fúrú Rahim lòun, ọba aláforíjì. Nígbà tó Ọlọ́run sì ti ń forí jìn ẹ̀dá òun, báwa náà bá ẹnìkan náà bá ṣẹ̀wá, ó yẹ ká lè forí jìn. Èmi mà pọ̀ sẹ́yìn, mo sì mà pẹ́ ń bínú, àmọ́ torí ìtọ́lọ́run tànàbí Muhammad sallallahu alaihi wasallam.
Sálà.
Ẹ má wo tèmi o, ta lè mí, ṣùgbọ́n ẹ wo torí Ọlọ́run, ẹ bá ń dáríjì, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Sálà.
Ṣé ẹ n ó tún béèrè lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ ẹ mọ̀?
Mo mọ̀.
Alhamdulilayi.
Mo mọ̀.
Mo dúpẹ́, ẹ ṣeun. Ọlọ́run ó pọ́n yín náà lé.
Àmín.
Lóòótọ́ ó lóun sẹ́yìn. Ó lóun sẹ́yìn.
Àfa, ó ṣẹ̀ mí gidi gan ni o. Bó ṣe ṣẹ̀ mí kọ́ lẹ ṣe ń sọ yẹn, ẹ ó dà pé ẹ̀ mọ gráfítì ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o. Ẹ bẹ́ ṣe mú lábẹ́lábẹ́ tẹ̀ mú lóhùn alábẹ́lẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn kọ́ o. Ó ṣẹ̀ mí gan ni, kò ń ṣe ẹ̀ṣẹ̀ kékeré rárá.
Náà.
Òun àti àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n wá lẹ̀dí àpòpọ̀, wọ́n wá ṣí ṣọ́ọ̀pù lé mi lórí. Owó tí mo lọ gbà through cooperative ní bank, wọ́n bẹ̀rẹ̀ sí ní embarrass mi. Mo wá pé eléyìí, mo pe eléyìí olójú dúdú, olójú dúdú bíi nànà àmúre. Mo pè é, ó wá sọ fún mi pé òun ò lè sọ ni o, òun ò lówó lọ́wọ́ ni. Mo tún pe guarantor o, ọ̀rẹ́ Adélábù tó mú wá guarantor, mo tún pè yẹn náà.
Ọ̀rọ̀ ayé ti di ẹ̀làjú kan ẹ̀pà kan dé. Ọ̀rọ̀ ayé ti di ẹ̀làjú kan ẹ̀pà kan dé. Tẹ́ bá ń sùn, tẹ́ bá ń sùn, ayé máa ma sùn lọ. Àwọn.
Hello Jẹ́ńbẹ̀, ṣé wàá sọ pé ò rí gbogbo calls mi látijọ́ yìí ni? Ò rí pé mò ń pè ẹ́? Ò rí text message mi náà àbí? Báwọn bank ṣe ń disturb mi tó, wàá sọ pé ò rí gbogbo ẹ̀ àbí? Oh, so bó ṣe kó máa bá mi sọ̀rọ̀ ló ṣe ń bá mi sọ̀rọ̀ yìí àbí? Oh, nice, nice. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn gangan náà ló dáa. Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn ń sìn. Èmi ní kọ́ máa disturb, kọ́ máa dà mí láàmú. Ṣé mo ìgbà tó ti wá embarrass mi ṣá? Do you have an idea? O decide pé o ní sanwó ìmọ̀ àbí? You want to be proving smart àbí? O ò fẹ́ sanwó ìmọ̀ àbí? No problem. Ah, má worry, má worry, má worry. Kí sóbì àtòdè gbòlọ̀rọ̀ ẹ, má worry. Ah. Hey. Adélábù, Adélábù, mi ò like nǹkan tó rẹ̀ ń ṣe fún mi rárá ni. I don't like it. Ah ah. Ṣé mo yẹ ìgbà tí mo ti ń pè ṣá lórí ọ̀rọ̀ owó yìí? Ṣé fẹ́ sọ mí lẹ́nu? Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, ṣé wàá fẹ́ sọ mí lẹ́nu? Ṣé fẹ́ pa mí ni? Ṣé fẹ́ kí báńkì máa embarrass mi káàkiri, kọ́ máa talé mọ́ mi lórí ni? Àbí kí ló mean by that? No, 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 bí wọ́n kàn ṣe sọ̀rọ̀ yìí mi ò like ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí mi ò like ẹ̀. Ẹ ti ń frustrate mi. Oh, great, great. Mo rí pé ẹ ok, ẹjọ́ pa ni, ẹjọ́ kún ni, ẹjọ́ pa ni àbí? Oh, ah, mi mọ̀, kò sí wàhálà, kò sí wàhálà, Adélábù, kò sí wàhálà. Ẹ ní sanwó ìyàbí, kò sí problem, kò sí problem sẹ. Hey. Ah, ah.
Ó yá, bọ́ tajere, ah, a máa gbọ̀n pẹpẹpẹpẹ ránu. Ṣé tó bá jẹ gbèsè máa ń sanra, kó yẹ kó ti rù.
Ẹ má bínú.
Bọ́ ẹ̀ bọ́ wọn sọ báyìí náà. Ẹ lè jẹ́ kọ́gà máa lálí mi.
Ee, gbẹnu sàn, ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀.
Ẹ má bínú.
Torí orí tiẹ̀ tí ò pé yẹn, ṣé ìwọ ò wo ṣọ́ọ̀pù ẹ̀ pé wòròwòrò ló ń tà kó tó di pé o propose lónìí ẹ̀ sí wa?
Ó pọ̀ jù báyìí lọ́ngbà yẹn.
Ó dán dandan dandan dandan.
Bínú sọ.
Àmẹ́gọ̀. Wo, kò sí tí mi ò fi lè gba owó lọ́wọ́ èèyàn o. Torí o ò lè fi gbèsè tiẹ̀ yọ mí ṣẹ́.
Ẹ má bínú.
Wele ó tọ́ pẹ́ǹtì onígbèsè, ṣé onígbèsè máa ń tó lè?
Rárá, kò kí ń ṣe bẹ́ẹ̀, ẹ má bínú.
Ó tiẹ̀ tún lo chain. Kò sí débi òfin lè wówó. Látijọ́ tí mo ti dé ayé mi ò play fún tíìmù rí láyé mi. Chelsea ni Drogba ibi tó ń gbé o. Jẹ́ kó rí ẹ pé 5 million lásán yìí náà, ó dẹ̀ ńlanu, èwo ni hà? Ṣùgbọ́n àgbàdo fẹ́ hẹ́ lẹ́nu ni, ṣé ò sí?
Ṣé ìgbẹ́ ilẹ̀ kó mi sí gbogbo ilé báyìí máa dà? Ẹ káyipó gò tẹ̀lé mi débi báyìí nísìnyí, wọ́n rò pé bóyá mò ń kọ́ báyìí lásán ni.
Ẹ má bínú, ṣe bí èmi ni tiyín
Ẹ àbí gbẹ̀yìn mọ́ mi ẹ̀yìn tó fi jẹ́ tèmi ní tiẹ̀.
Ìyẹn lèmi
Ẹ má bínú, ẹ
Wo wo wá, kò sí tí mi ò ní fi wá owó yẹn.
Ah.
Èèyàn fi Ṣàngó wá owó lọ́dọ̀ onígbèsè. Mo lè lo oògùn. Kò sí ọmọ Yorùbá kọ́ ni mí ni. Ó kàn mọ́ fẹ́ dájú mi ni. Tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi 5 million. Ṣé ₦5 ló gbà ni?
Kí lẹ ìgbà ẹ kówó wọlé, ẹ wọlé, ẹ kówó jáde. Owó tẹ̀ ń tẹ̀ yóò rán anything.
Mi ní ni tí bá ní màá kó jáde.
Ẹ ní ní ṣé yẹn làwọn fẹ́ máa sọ ní company.
Bẹ́ẹ̀ni tí ẹ ká sọ̀rọ̀ jẹ́rẹ́ kó shut up, idiot. Tí wọ́n bá bí ẹ dáa ní ọ̀la tí mo bá débi kí n má bòó yẹn, wàá máa yàgbé ọ̀rìn ni. Eré ni wàá pè.
Ẹ wo, ẹ má bínú, ẹ jẹ́ ká jọ sọ ní.
Kẹsàn owó, kẹsàn owó ká bá rú wàhálà mi.
Ah ah, madam, ẹ̀yin náà tún wá ń bínú, ẹ má bínú. Ìgbà tí gbogbo ìfẹ́ kú mi sí problem, àfìgbà tó fẹ́ kú mi sí wàhálà, ó pariwo mọ́ mi sí gbogbo aládùúgbò owó mi wà pé ẹgbẹ́ mi mo jẹ́ gbèsè. Ah, jẹ́ ń bẹ̀.
Sùn tẹ́ bá ń sùn, ayé máa ma sùn lọ. Àwọn.
Ah, bàbá, ìyà jẹ mí o.
Mò ń gbọ́. Wá o, mọ́tò sọ bẹ́ẹ̀ mọ́. Bọ́ ọ bá ti wà nínú ilé yìí, mọ́tò sọ pé ìyà jẹ ọmọ. Téèyàn bá pé ìyà jẹ nínú ilé yìí, ó ṣeé ṣe kí ìyàwó máa jẹ lúwẹ̀ lọ. Ìyà ò ní jẹ ọ́ o.
Àṣẹ, ó yé mi bàbá.
Ìyà ò gbọ́dọ̀ jẹ ọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn kan náà fi ẹ̀gbin kan tán ta lé mi. Mi tó dẹ̀ jẹ́ pé wàhálà yẹn gan tiẹ̀ ti ń dá wàhálà sí mi gan lọ́rùn báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ wo, oore ni mo ṣe o bàbá.
Ǹjẹ́ ń gbọ́?
Oore ni mo ṣe. Èèyàn kan ni ó wá bá mi, ló bá dẹ̀ ń sọ ẹ òun nílò owó ni o, owó tóun dẹ̀ nídìí ẹ ó máa fi pọ̀ owó tó pọ̀ fóun ni. Mo dẹ̀ wò pé ojú ló rojú ṣàánú.
Bẹ́ẹ̀ ni, èé ṣe èèyàn bẹ́ẹ̀, olójú àánú.
Bẹ́ẹ̀ ni bàbá, mo wá lọ sí microfinance tí mo ti máa ń yáwó rajà, mo wá yá ₦5 million fún bàbá. Àtìgbà tó sì gba owó lọ́wọ́ mi báyìí ni kò ti gbé pè mí mọ́. Kódà mo mú ọ̀rẹ́ Bẹ́ẹ̀ ni.
Kò gbé pè ẹ́ mọ́? Ṣé wọ́n ń ṣépè fún ni?
Ara mò ń kọ̀lẹ̀.
Ní jẹ́ pé.
Bẹ́ẹ̀ ni, ìpè.
N kò ní ògbé pè rẹ máa ń bá pè yẹn àṣẹ àyájúlẹ̀ tí ó gbé pè.
Rárá, àtìgbà yẹn ló ti ń ṣe ṣégeṣége bàbá. Ọ̀rẹ́ ẹ̀gàn tí mo fi ṣe guarantor pé sódà mo máa lè make sure pé ó dáhùn yẹn padà fún mi. Ọ̀rẹ́ ẹ̀ náà pick call mi. Ìgbà tó máa jàjà pick call mi báyìí, ó bá sọ pé ẹ òun ti náwó, òun ò dẹ̀ lè fẹ́mi lówó kankan mọ́, kémi tiẹ̀ má rò ó. Mo tún pọ̀ ọ̀rẹ́ ẹ̀ náà, ó sọ the same thing. Àṣé wọ́n tiẹ̀ jọ pàdé àpòpọ̀, wọ́n fi gbá mi ni.
Wọ́n gbá ọ.
Wọ́n dáwó mi padà bàbá, báǹkì ń dá mi láàmú.
Ṣé wọn ò mọ̀ pé wọ́n ní bàbá ni?
Ọmọ ni.
Wọn ò mọ̀ pé ọlá láfẹ̀yìntì. Ìwà jẹ́ wọn mọ̀. Sọyí ọ.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tí wọ́n gbà ń nígbà tí wọ́n bá san tán, wọ́n tún ṣèlè rẹ̀. Torí pé tí èyí jáde ọ̀tọ̀, èmi kìíní ìǹjì orí.
Ó sì yé mi.
Ọ wà máa lọ. Nígbà tí ọbẹ̀ tọ̀tún la kọ́ padà wá lọ́tún la. Ìtí ń bọ̀ sílẹ̀ ọ̀túnla lọ́wọ́ àgbà.
Ó sì yé mi.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Bá díẹ̀ bá sogún tọ́sọgbọ̀n, àgò ní òde. Ńgbà ara bá ní wọ́n fúnra wọn, wọ́n wà á bọ̀, wọn ó kó gbogbo owó ẹ̀ lé ọ lọ.
Wọ́n á dáwó mi padà fún mi.
Ìgbà yìí wọ́n mọ̀ pé o ní baba. Irú rádaràda wo tiẹ̀ lélẹ́yìí ná? Bọ́ọ̀lù àwọn èèyàn ṣe yà báyìí ná. Ẹ́ kẹ́yìn ó sì rírú rẹ̀ kókó wọn yàn jẹ. Irọ́ o, kò sí ń tọ́jọ́. Ikú tó pa wọ́n lélẹ́yìí. Gbogbo àlè tí ń han ikú tó pa wọ́n rè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú rèé, àbá mú rèé, òòjọ́ lóró náà múgi, òòjọ́ lóró tọ́ múlẹ̀, bá a bá ti kàn án, ọ parí, ọ parí. Sọ wá rí bá pé kọ́ lọ kàn án nú gbó. Ṣùgbọ́n tó o bá kàn án nú gbó, tẹ́lòmíì bá débẹ̀ tó bá yọ, iṣẹ́ bàjẹ́. Ṣùgbọ́n nínú àgbàlá mi, ẹ dúró ná. Wọ́n mọ̀ wẹ́n tí ó wọlé, tí ó pòun ó mu. Fúnra rẹ lọ́fọ̀ọ́wọ́ ara rẹ kàn ó. Èso rè, mo ti méso lọ́nu ilé. Òun rè, kò sí ti fi ṣe. Dúró jẹ́ ń bọ̀ owó òkúta. Ọkàn mọ́ bẹ̀ tí ó le dẹ́ndẹ́n. Ta ni ọ̀yọ́ kò sóńtọ̀hún. Yàtọ̀ wọlé ẹ kò lọ́ fẹ̀jẹ̀wẹ̀ kí wọ́n pọ́n àrò débẹ̀.
Ah, jẹ́ ń
Ẹ kọ́ wọn sí.
Àbàmú. Òjọ́ lóró náà múgi. Òjọ́ lóró tọ̀ múlẹ̀.
Òjọ́ lóró
Jẹ́ ń bẹ̀. Adélabú. Mo kàn yín pa o. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú. Àbàmú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú. Àbàmú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú. Àbàmú.
Ó ti dá a báwọn.
Mo ti kàn.
Ó ti dá a báwọn. Àdúrà ti gbà.
Ẹ ṣé bàbá.
Yóò dáa fún ọ.
Ẹ ṣé bàbá.
Yóò dáa fún ọ. Àmọ́ mọ̀ ìwọ náà bọ́ béèyàn bá ti ń tọ́jú àgbàlagbà, bí ṣòro tiẹ̀ bá dé, kéèyàn gbà ní. Ṣé bí gbà mí lójó ń gbà ọ́ lẹ́rùn lọ́rọ̀ ilé ayé? Ó ti wà ń bẹ̀ o. Ọkẹ́ tí ó débẹ̀. Ọkẹ́ tí ó débẹ̀. Ìwọ náà ríran o.
Bàbá ẹ wo, ẹ ṣé. Ẹ ṣé. Ah! Àfà, mo dàbí ẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣe.
Onídùú mi ló yẹ gẹ̀rẹ́.
Jọ torí Ọlọ́run má bá mi sọ̀rọ̀ o.
Ń bọ́ sọ̀rọ̀.
Ìwọ kọ́ ni mò ń bá wí bíbá yìí o. Ọlá àwọn ló fi jókòó sí bíbá yìí o.
Àfààná lèmi náà bá sọ̀rọ̀.
Sọ́ọ̀jì á yanjú ọ̀rọ̀ àbí máa lọ.
Ẹ bá yanjú ẹ torí mo ṣẹ̀.
Ẹ ṣeun. Ṣe rí madam, àfi kẹ́ ẹ dáríjì. Ìtọ́lọ́run bá ti paláṣẹ kéèyàn má ṣe, kéèyàn má ṣe ni. Ètò ṣiṣẹ́ ẹ̀yìn òun kékeré ní tó ti ń ṣẹlẹ̀ sí òun. Nǹkan ti bàjẹ́ jìnnà. Bẹ́ẹ̀ bá sì wàá dáríjì báyìí, àfàìmọ̀ kọ́ má tán sí, kọ́ má lọ lúrú pàpà. Àfi kẹ́ ẹ dáríjì torí Ọlọ́run.
Yóò tiẹ̀ forí jì mí ní àfa. Àìmọye ẹni tó ti jẹ bí ebi mi ń tiẹ̀ 5 billion ìmí sì ni ibi tó lọ mú sí Ọlọ́run lè jẹ́ àríkó padà. Akànní ẹ̀ ti bí sí tiẹ̀ ti rẹ̀ sí bílíọ̀n ó yàtọ̀ sí mi.
Bẹ́ẹ̀ òṣìwò ló wá wá síbi tó ń bẹ̀, ìwọ jẹ́ ń bẹ̀.
Ẹ̀yin èèyàn ṣe yà báyìí ṣe
Mo lọ fi integrity mi, mo fi lọ yáwó fún ẹ, o wá sọ mí dẹlẹ́lẹ́yà lójú àwọn èèyàn mi.
Ọlọ́run ní sọ lẹ́lẹ́ iṣẹ́ jáde.
Iṣẹ́ já.
Nígbà tá a dórí tàbí kan, àkànmọ́nàmọ́ ni.
Iṣẹ́ já.
Ọlọ́mọjọ náà dàrú máa lọ́wọ́.
Kò sọ fún mi pé irúṣẹ́ tóun ṣe nìyẹn o, ní kíní burúkú yìí. Èmi ò mọ o, mi ò mọ, mi ò máa rí òun àtàwọn ọ̀rẹ́ o. ₦5 million. Ah, bẹ́ẹ̀ ni, mo jìyà, mo jìyà, ó gbá mi lọ́wọ́, ó tún gbá mi lára, ó lù mí jìbìtì owó ojú, ó lù mí jìbìtì ara ní idiot burúkú yìí.
Ọ̀sán mo ní clearing and forwarding ni wá. Tó ti yé yín. Ṣẹ́ẹ̀sì rí clearing and forwarding. Ẹrù lè má bọ̀ lójú omi. Tó ti yé yín. Ọlọ́run má jẹ́ àjìn.
Ẹrù ẹ wá jìn ládùúrúfẹ́ tèmi fi hàn sí ìwọ kíní burúkú yìí.
Síìpù lẹ́sẹ̀.
Omi yẹ mọ́ síìpù lẹ́sẹ̀.
Àwọn èèbọ́kọ̀ wa tó ti yé yín. Nàìjà là wà láfi kọ́ ẹrù wá látòkè òkun.
Tèmi ni pé a sanwó cooperative tí mo yá fún. Tèmi nìyẹn.
Níbi èmi lè sọ lórí burúkú ọkùnrin. Ó di dandan. It's dandan. Ó ti di dandan. Èmi ò ní jẹ́ kó jẹ gbèsè. Owó ara rẹ ló fi sí ṣọ́ọ̀bù lẹ̀. Èmi náà torí bọ bísínẹ́sì ni. A sì máa rí bẹ́ẹ̀. Bọ́jà kulẹ̀.
Ìwọ àṣẹ báyìí báyìí.
Sí màmá.
Mo dúpẹ́ ọ ṣeun o.
Bó ṣe fọwọ́ kàn mí ẹ̀ wò.
Ibi ọba ti rówó olówó kó tètè jára mọ́ o. Kó falẹ̀ mọ́ kíákíá. 5 million. Kí ló wá ṣe ń bẹ̀? Èrè wo lọ jẹ́ kí ló ṣe ń bẹ̀?
Ẹ ti ń dẹ́rù owó bà mí. Ẹ ti ń dẹ́rù owó bà mí. Ìyá, wọ́n bá ṣe 5 million. Ọlọ́run ọ̀sán. Ẹ̀mí wọ́n ọ̀sán. Ìwọ náà ní ikú ọwọ́ rẹ lè gbẹ̀tọ̀ rẹ.
Ọlọ́run mi ò fẹ́.
Pátápátá ni wọ́n rọkọ́ wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ làárà dá léjì ogbè léjì ogbè. Mọ́mọ́ rí ọ. Ojú yìí yàtọ̀ sí ètò ọba wa ń dò ní o.
Bàbá.
Ojú yìí ṣe búkẹ́búkẹ́ díẹ̀.
Oníṣẹ́ yín jẹ́ yàtọ̀ o.
Pé
Ẹ wo lórí ọ̀rọ̀ àwọn.
Ká tó bu nǹkan jù wọ́n.
Ẹ má jà Bàbá, bàbá, ẹ má jà bu nǹkan jù wọ́n mọ́.
Yá bu nǹkan.
Nǹkan ti ṣe wọ́n. Nǹkan ti ṣe wọ́n jìnnà. Ìkànnì wọn ti kú. Ìkejì ti ya wèrè. Ẹ wo ìkẹta ṣe ló pa lúbúlúbú tó ń ké wájú mi tó ń rábùsùn.
Jẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀tọ́ máa lọ.
Rárá bàbá, ẹ má Rárá bàbá, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ má jẹ́ kó tọwọ́ mi bàjẹ́ tán.
Kí lè ọ ga jù wọ́n lọ.
Ẹ jọ̀ọ́, ó ti bẹ̀bẹ̀, ó tún mú àwọn tó tún jù mí lọ wá kán tún bá a bẹ̀bẹ̀. Ẹ wọ́n á wò pé.
Èyí tó ti kú wọn àlejì mọ́.
Kò ṣeé jí mọ́, àmọ́ ilé tó wà láyé ẹ má jẹ́ kó tún kú. Ẹ jọ̀ọ́.
Tóun ò tí ì máa gbó bí ajá.
Ẹ má jò gbó bí ajá.
Jájí ó gbó bí ajá, kó gbó wọgbó lọ. A fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú yàn àfàbàmú. Tún á ní tún á ń bá a bẹ̀bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtúnwọlẹ̀.
Ó ti gbowó ẹ̀.
Ẹ wà, ó lóun máa san bàbá. Eléyìí tó ti ṣe ó ti ju gbogbo eléyìí tẹ́ ẹ sọ yìí lọ.
Orí pé ó lóun ọ̀sán ni ló sì wà.
Bàbá Rárá bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ọmọ ewé kan oògùn kan.
Jẹ́ wọn máa lọ.
Ọmọ oògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókù kan. Ẹ má ṣe bẹ́ẹ̀, dákun. Ẹ jẹ́ ká tún wọn lẹ̀.
Ẹyin kò burú. Ṣé ká wá tú wọn lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ká tú wọn lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ń béèrè lẹ́ẹ̀kẹta o, ká tú wọn lẹ̀.
Ẹ jẹ́ tún wọn lẹ̀ bàbá, iná máa rọ́wọ́ mi.
Àmọ́ wọn náà lójú àánú pọ̀. Áwù ẹni a bá ti ṣe bá nǹkan.
Rárá.
Ọ̀dà tẹ̀lé mi.
Ó dà.
Tẹ̀lé mi.
Èmi náà dẹ̀ máa ṣe dáadáa fún yín.
Bàbá jẹ́mbẹ̀ ooo. Jẹ́mbẹ̀ jẹ́mbẹ̀. Bàbá jẹ́mbẹ̀ ooo. Ayé wa wò wọ́n, ẹ wá wò wọ́n o. Kálẹ̀ bá mọ̀ wọn, ẹ ò ní dúró, ẹ ò ní dúró, ẹ ò sáré. Ẹ tẹ́jú sílẹ̀ dáadáa. Kẹ́lẹ̀ rí mú o. Àwọn òòṣà mẹ́ta ti ń dààmú ayé o. Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o. Ó lẹ̀ mọ́ gìrì tì mọ́ Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o, ó lẹ́ mú gìrìtì mọ́. Bẹ́ẹ̀ ni ìwà ṣe fi láyé ẹni. Èéfín ni wá o, kò ṣe gbé pamọ́. Lọ́gán lẹ́rú síta o, ayé wa wòye. Jọbí eré kì í ṣàwádà, lówe lówe mò ń sọ̀rọ̀ mi o. Ọlọ́gbọ́n ní ó gbọ́ o, ọlọ́gbọ́n ní ó gbọ́ o. Ẹni fẹ́ kú ti pàdé ẹni máa sin gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ẹ wá wo bàbá Jẹ́ǹbẹ̀ àti Adélabú pẹ̀lẹ́gbọ̀n àgbà gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ẹni fẹ́ kú ti pàdé ẹni máa sin. Bàbá Jẹ́ǹbẹ̀ o. Jẹ́ǹbẹ̀, Jẹ́ǹbẹ̀. Bàbá Jẹ́ǹbẹ̀ o. Ayé wa wò wọ́n, ẹ wá wò wọ́n o. Bàbá Jẹ́ǹbẹ̀ o. Ẹ ò ní dúró, ẹ ò sáré. Bàbá Jẹ́ǹbẹ̀ sílẹ̀ dáadáa. Kẹ́lẹ̀ rí mú o. Àwọn òòṣà mẹ́ta ti ń dààmú ayé o. Ẹni ò mọ bá ní ń fọ́ bá ṣeré. Màrá bá sán tí kò tìjú, àmì tìjú o. Àfín oníwọ̀jà kí gbogbo ayé kó má mọ̀ o. Tó bá ti dé wọ́n ti dé nìyẹn, ìjọ̀gbọ̀n ti dé. Tó bá ti dé wọ́n ti dé nìyẹn, agbárí ti dé o, bọ́n ṣe gbà.